Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta. Èèyàn tó bá mojú ògún ní ìdábìíní rè kì í ṣàkànrẹ́wọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó fi ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ pátá, ìwọ nìkan asọ̀tàn lóye, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yà alátìlẹyìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Èyí tó ṣe pé ẹ̀yin lẹ ń ṣe àtìlẹyìn fún ètò Ìtàn Yorùbá pé bò ní ìtàn àti àṣà wa, bò ní òsì ní wọ́ọ̀kùn. Mo dúpẹ́, mo mọ̀ á lóore. Ẹ jẹ́ n gba bí ìwọlé kí n fi Yorùbá ronú wọlé. Ẹ̀ka tó wá tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, kí n fi Yorùbá ronú kí n tó fi wọlé.
Yorùbá ronú, ẹ jẹ́ àtẹ̀rò bàbá, ẹ bá jẹ́ ronú wa. Ọ̀tẹ̀ pẹ̀lú lúkù kò lè gbé wa débi kankan. Ká ronú wa ló dára. Gbogbo lọ́balọ́ba pẹ̀lú jòyè ládéládé nílẹ̀ Yorùbá. Ọ̀ká síwájú tó jò là ń bọ̀ lẹ́yìn tí mọ̀nàmọ́ná lànà dẹ́dẹ́ tẹ̀lé wọn. Ta ló lórí láyà tó lè kojú ọmọ fàyàfà wọn? Yorùbá ronú o, Yorùbá ronú o, ká sowọ́ papọ̀ ká lè rọ́wọ́ mú. Kọ́rọ̀ wa má bàa dàtẹ̀yìn lọ́gbọ́n akétí ajá, aké ajá létí kan o. Ìgbà yẹn ló lọ fọ̀bẹ pamọ́. Yorùbá ronú o, ká sowọ́ papọ̀ ká lè rọ́wọ́ mú.
Tó ojúmọ́ rẹ tún mọ́ mi láàárọ̀ ìdúpẹ́ ò fọlọ́run ọba mi, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ìnàpá àbá ṣe é gbé gbẹ́sẹ̀ kò ṣe é gbé o. Ìdúpẹ́ ò ìbọn Ọlọ́run ọba, ọba àdáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó dá mi sílẹ̀ Yorùbá láàrin àwọn ọlọ́gbọ́n ìwà.
Ọmọ mi ojú tó lé mọ̀ máa wò ó bọ̀ yìí ojú tó lé.
Ó bàbá mi.
Ìyàlá ń bá kákìrọ̀ ń bá kí ní ìdájí kùtùkùtù wáyé.
Bàbá mi, ẹ̀yin tẹ pé òun bá mi lójú kí n ná fẹ̀rẹ̀ ó dọ̀dọ̀ yín bàbá mi, torí ní ọmọ pé akíbọ́lọ́kùnrin lórí tẹ̀ torí bàbá bó bàbá mi, bàbá mi bò ní ti dáadáa lè jí.
Àdúpẹ́ o, àdúpẹ́. Kí ni wàá bá wà wọ̀?
Bàbá mi, ọ̀rọ̀ ìlú yìí náà mọ̀ ní bàbá mi.
Ìlú yìí.
A gbọ́ pé àwọn ọmọ kóòtù òjìrè nílẹ̀ Yorùbá, Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu ní gbogbo wa fà kalẹ̀ láti dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n hàn ní bàbá mi. Bàbá mi, ṣé bẹ́ẹ̀ ló ṣe lọ́dọ̀ tí náà sọ̀rọ̀ lẹ́yìn náà fọwọ́ sí láti lọ dupò ààrẹ bàbá mi?
Ojú tó lé.
Ó bàbá mi.
Ọ̀rọ̀ ńlá lọ sọ yìí. Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Ó sì ti mọ tèmi bẹ́ẹ̀. Tó ojú tó lé, ọwọ́ yẹ kí gbogbo ọmọ Yorùbá jàǹfààní ọ̀rọ̀ yìí.
Eléyìí ni a ṣe tá a pè ní Yorùbá Ronú, lẹ́yìn tá a ti ń ta gbogbo ọmọ Yorùbá jí. Yorùbá Ronú la pè é tá a fi ń ta gbogbo ọmọ Yorùbá jí.
Ìtàn gbójú ní bàbá mi.
Ojú tó lé já mú láti mọ Odùduwà.
Bàbá mi láyé.
Ẹ máa love, ẹ máa tẹ like. Ó ṣeé ṣe káwọn ọ̀tá ìlọsíwájú ó dé, ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ bá ṣe ṣe ẹ rí wò live lórí YouTube.
Àlọ́ ni Odùduwà ọ̀tẹ̀wọ̀n, àlọ́ ni Odùduwà ọwọ́ láti.
Ẹ tá bá fẹ́ gba fọ́nrán tá à ń gbọ́ yìí, Yorùbá Ronú, á rí gbà lórí WhatsApp Ìtàn Yorùbá. Ẹ kàn sí mi lórí 08023687432 lẹ́ẹ̀fìrí gbà. Tí wọ́n náà bá sì fẹ́ ṣe àtìlẹ́yìn fún, torí pé à ń gbìyànjú láti gbé fídíò rẹ̀ gan jáde, tó bá fẹ́ ṣe àtìlẹ́yìn, ó lè kàn sí mi lórí òǹkà ẹ̀rọ mi 08023687432.
Odùduwà tọ́tẹ̀wọ̀n ó ti tẹ̀wọ̀n padà, àbùsí ni mo fẹ́ fi fojú ó lè Odùduwà.
Ẹ sì tí wọ́n fẹ́ pé lẹ́yìn odi Nàìjíríà ni, ẹ kàn sí mi pẹ̀lú +234 +2348023687432. Òdodo ọ̀rọ̀ a máa ń jóni lára o, òdodo ọ̀rọ̀ a sì máa tani lára. Èmi ààrẹ Lájì, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, mi ò ní parọ́, mi dẹ̀ ní tàyàn láéláé.
Pé yọ̀ọ̀rọ̀ tòun dé ọpẹ́lọpẹ́ ọkọ ẹ̀gbọ́n bàbá rẹ̀ ìwọ̀n olówó òdùdú ẹni kí o jẹ́ kí Ọ̀rànmíyàn ọ̀rọ̀ ṣègbè sínú igbó Lúbíà nígbà tí àwọn Lárúbáwá àti àwọn Yúróòpù tí wọ́n ń yá lọlẹ̀.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹsẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹsẹ̀. Ẹ ní bínú ni, ó yẹ ká ṣe ètò lánàá, ojú òpó òun kò fi bẹ́ẹ̀ dá lánàá. Bá a ṣe ń ra dátà sórí Airtel là ń rà sórí Glo, là ń rà sórí MTN. Síbẹ̀ náà á rí pójú òpó òun ò fi gbogbo ara dá. Ó sọsẹ́ púpọ̀ ní àná. Torí náà wá tá a bá rí wa gbọ́ dáadáa nígbà tá a bá gbé sórí YouTube, á lè rí gbọ́.
Òdùkú náà, kí ló tún ṣẹlẹ̀?
Ọ̀kàrẹ̀ òdùkú tí mò ń wí olóhùn.
Ní ìròyìn tí a kọ́kọ́ rí, tí ń jẹ́ ìròyìn ọdún tuntun láti ọ̀dọ̀ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tó ti ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rí. A lè pè ní ìgbà mẹ́ta wọ́n sí láyé ológun, wọ́n sì ṣe méjì ní ayé olóṣèlú, ọdún mẹ́rin mẹ́rin lẹ́ẹ̀mejì. Ẹ̀yìn tá a wá rí ni wípé wọ́n fi àfilóde yìí pé tó gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, ibi tí mo fẹ́ kó yín lọ ni wípé Peter Obi iná ní kí ẹ dìbò fún, Obi iná ní kí ẹ dìbò fún gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n sọ ọ̀rọ̀ yìí, ni wọ́n sọ ọ̀rọ̀ yìí léyìí tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá àti àwa ọlọ́gbọ́n èèyàn iná ní afojú lámẹ̀tọ́ wò. Tí a bá wo olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, jíjẹ ààrẹ rẹ̀ ní ayé ológun kì í ṣe wípé ìgboyà bàbá ló débẹ̀ àbí akíkanjú wọn ni. Àwọn ni igbákejì fún olórí orílẹ̀-èdè nígbà náà, Muritàlá Muhammed, ọ̀gágun Murtala Muhammed, kọ́lọ́hún dẹlẹ̀ fẹ́ni re. Àmọ́ ńgbà tí àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba tí wọ́n ṣekú pa ọ̀gágun Murtala Muhammed, ìní ó fún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti bọ́ sí orí àpèrè gẹ́gẹ́ bí ààrẹ olórí orílẹ̀-èdè nígbà náà. A rí wípé kì í ṣe wípé bóyá ìgboyà wọn àbí akíkanjú pé àìdí náà fẹ́ gbàjọba ó. Tá a bá tún wo ìgbà tí wọ́n ṣe ìjọ ààrẹ ní ọdún 1999 ní millennium tó parí, a rí wípé ọ̀rọ̀ Abíọ́lá nígbà Abíọ́lá la fẹ́ ẹni. Nígbà ọ̀rọ̀ Abíọ́lá, a pariwo yí pé a fẹ́ ya o, a lọ o, títí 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 tí Abíọ́lá fi kú. A wà Nàìjíríà náà ní wá ní tá à ń sọ ni pé ẹ̀tọ́ wa ẹ gbé fún wa. Àmọ́ nígbà tábíọ́lá kú, tí ìjọba ológun tí wọ́n fẹ́ gbé ìjọba Abacha lọ, Abdulsalami bọ́ sí orí àpèrè, wọ́n wá fẹ́ gbé ìjọba fún olóṣèlú. Wọ́n wò ó pé Haúsá ò tún gbọ́dọ̀ bọ́ bẹ́ẹ̀, Yorùbá ló fojú winá, ọ̀dà ẹja gbé fún Yorùbá. Olú Fálaè bàbá ńgbà náà àti olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn méjì lọ́jọ́ jáde tó ṣe yí pé wọ́n jọ du ipò. Àǹfààní pé ẹja gbé fún Yorùbá, ẹnìkan kò dún nílẹ̀ Haúsá, ẹnìkan kò dún nílẹ̀ báwàdú rẹ̀rẹ̀ nílẹ̀ Yíbò, ju yí pé àsáwà lọ́kọ́lá pé ẹgbẹ́ mẹ́ta náà ló ń bẹ́ ń gbà wọ́n. Ẹgbẹ́ méjì tiẹ̀ parapọ̀, wọ́n fi pé ààrẹ kan làwọn ò fi lẹ̀. Rò pé AD, A, ẹ̀wọ̀n sí ẹ̀wọ̀n APP àti PDP. Nínú gbogbo àwọn ẹgbẹ́ tí ń bẹ ńgbà náà, ẹgbẹ́ PDP nìkan náà ló sì dúró lórí ẹsẹ̀ rẹ̀. Lóòótọ́ òun náà ń kú lọ, ó ń kú lọ, ṣùgbọ́n ló sì wà tó ń lorúkọ dòní. Eléyìí ló fún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ní àǹfààní bàǹtàbàǹtà láti du ààrẹ àti láti wọlé ààrẹ. Kì í ṣe wípé bóyá gbajúmọ̀ àbí ìlẹ́nu nílùú àbí ìléèyàn àbí ìṣe dáadáa àbí káwo téèyàn ṣe sílùú ló mú olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ di ààrẹ. Yóò ẹ̀tọ́ Yorùbá ńgbà náà, Yorùbá ló kàn nígbà náà lójó lóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ di ààrẹ. Nígbà wọn wá parí sáà ní 2023, sáà alákọ̀ọ́kọ́ tí wọ́n fẹ́ lọ ẹlẹ́ẹ̀kejì, Yorùbá kankan wàá jáde takò wọn wípé ọ̀dà nígbà tí rí báyìí, ọmọ wa ni, ẹ jẹ́ kó máa bá a lọ. Yorùbá kankan jáde takò wọn ní àsìkò lè rí ṣe tó ń jẹ́ pé ìgbà mẹ́tẹ̀ẹ̀ta wọn slot wípé kì í ṣe pé bóyá bàbá gangan ló ṣiṣẹ́ débẹ̀ ìgbé iṣẹ́ tó Olúṣẹ́gun Ọbásanjọ́ wá ṣe nílẹ̀ Yorùbá ìlà wá wò ó àfi lóòótọ́ lọ́yà ìwọ ni ọ̀sà rẹ o, àti láyé ológun àti láyé olóṣèlú. Ẹ̀tọ́ Yorùbá tẹ́nìkan láǹfààní àti ní tó ṣe pé kò sẹ́ni tí Yorùbá á pé ajókòó nílẹ̀ Yorùbá wọn wá pàpẹ́tò agbègbè ìlú táwọn àgbààgbà ti ń pera wọn tí pàdé sì ń lọ, tó ṣe pé ní tá a bá fẹnu sí náà la fẹnu sí ni. Kò ní kó lóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ láéláé. Ẹni pé gbogbo àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá ńgbà náà, ẹni tí wọ́n gbé lẹ̀ ní Fálàé ńgbà náà tí gbogbo wọn ṣàtìlẹ́yìn fún, torí pé láàrin àwọn àtolóyè Bọ́lá Ìgè, kọ́lọ́hún dẹ̀lẹ̀ fẹ́ ní eré, àárín Fálàé àti Bọ́lá Ìgè kí wọ́n tó wá mú Fálàé débi wípé ọ̀rọ̀ ńgbà náà ó dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé ah, Bọ́lá Ìgè lẹ̀ bá mú, ọmọ ẹlẹ́yìn Awólọ́wọ̀ tààràtààrà lélẹ̀, pé ọ̀rọ̀ ń sì pọ̀ ńgbà náà. Àwa ń bá a lọ bẹ́ẹ̀, à ń bá a lọ bẹ́ẹ̀. Òṣèlú mi wá, Yar'Adua wá, wọn ò jẹ́ ó pẹ́ ń bẹ̀. Jonathan bọ́ ń bẹ̀, ìgbà tó ń bọ́ ń bẹ̀, ó bá àwọn Ìgbò tí wọ́n ṣe ìjọ, wọ́n bá hijack ìjọba mọ́ lọ́wọ́, wọ́n jájọba gbà mọ́ lọ́wọ́, àwọn wọ́n bá pọ̀. Ẹ rí Emefiele àbí kí ni wọ́n ń pe ìtọ́ wà ní Central Bank, wọ́n ló ti sá lọ ní ìsìn, wọ́n ń wá tó lọ sí owó. Àwọn èèyàn sọ pé owó ń bo èmi sì ní irọ́ ni. Àfìgbà tí wọ́n ń tẹ̀sẹ̀ tá à ní lóòótọ́ pé a rò pé gbogbo táwọn wò lọ́ọ̀ láì pé rọ wọ́n ń pa ni. Mo sì ń sọ látàyè Jonathan ló ti wà níbẹ̀, ó sì tún wà bẹ́ẹ̀ dì sí i. Náírà sì ń bàjẹ́ lójoojúmọ́, ọrọ̀ ajé ń bàjẹ́. Ẹ fi Ìgbò síbì kan, ẹ sì ń retí rìsọ́ọ̀tì dáadáa, ẹ múra sí i. Àwọn tí ń tọ́lọ ẹ̀kọ́ yín lọ́gbọ́n tí ń fowó wá ra góòlù, tí ń fowó wá ṣọ̀ṣọ̀. Bàbá wa jáde, wọ́n ní Peter Obi lọ́kàn. Gbogbo ilẹ̀ Ìgbò pátápátá, ìpínlẹ̀ márùn-ún ni wọ́n fún wọn. Gbogbo ìpínlẹ̀ márààrún wọn, díẹ̀ iná fi ju Ọ̀yọ́ State lọ. Gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ tá a ṣe, Sàkámàjẹ ní ìtẹ́ tó fún wọn gan, square mile tẹ́ fún wọn, wọn ò tó Ọ̀yọ́ State. Àmọ́ èyí tí ò rújú ni wípé wọn ò tó ìpínlẹ̀ Kwara. Ní gbogbo ilẹ̀ Ìgbò tẹ́ ń pariwo ìpínlẹ̀ márààrún wọn, 29 square mile ni wọ́n, 28 ní Ọ̀yọ́ State.
Àwọn tí wọ́n ń pariwo nu. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n dẹ̀ léte. Peter Obi tí bàbá Ọbásanjọ́ ní ká ṣe àtìlẹ́yìn fún, ẹ rí dírámà. Ó ṣeé ṣe o kó lè wáyé, ó sì ṣeé ṣe o kí Peter Obi ọmọ lè declare rẹ̀. Ọbásanjọ́ mọ tí ń ṣe, Peter Obi mọ tí ń ṣe, Àtíkù mọ tí ń ṣe. Ẹ jẹ́ wọ́n á fún yín ní breakdown. Ṣé ẹ gbàgbé gbàtà fẹ́ dìbò ní 2015 kọ́ ni? Ṣe 2019 tí gbogbo Yorùbá tá a pẹnu pọ̀, tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wá tó bá wa sọ̀rọ̀ pé ẹ wá nígbà ayé ìjọba Jonathan, àárín nǹkan kan, second minister, second minister, gbogbo òpò, gbogbo wàhálà tá a fèsì lónìí, Jonathan ló dálẹ̀, àwọn Yíbò ló dálẹ̀. Nígbà Ọbásanjọ́ ṣèjọba, àwọn náà rí báwọn ṣe ṣe ń gbà yẹn. Nígbà tí wọ́n kọ́kọ́ wá ní 2015, ẹ wá o, ẹja tá a bá débẹ̀, àwọn ọmọ ọwọ́ wà ńbẹ̀, pàápàá ọmọ wa ni wọ́n ò fún nígbàkejì ààrẹ. Wọ́n sì fòsì bájú aláwọn ọmọ ní mínísítà, aláwọn ọmọ káàkiri. Lóòótọ́ o, wọn ò pín dáa o, ṣùgbọ́n a ti mọ̀ pé a sì yàtọ̀ sí tìgbà kan. Ok. Ara bàbá yà, àwọn Yorùbá Nation ni wọ́n ń flag wa. Àwa náà ti fura pé kinní yìí ò lọ. Yorùbá Nation sẹ́yìn lẹ́ ń flag ètò ẹ̀, flag yóò sùn yín, ẹ̀ gbọ́ dẹ́ndé ọ̀rọ̀. A wá fẹ́ bọ́ sí sáà ẹlẹ́ẹ̀kejì léyìí tó jẹ́ wípé a kúrò nínú Buhari fẹ́ tẹ̀síwájú, tá a sì láwọn ọmọ bẹ̀ta, láwọn èèyàn rẹpẹtẹ. Ìtaàrí tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe ni wípé àtàwọn àti Gumi àtàwọn pásítọ̀ kan nílẹ̀ Yíbò wọn àti nílẹ̀ Haúsá, wọn kóra wọn jọ, wọn láti kú làwọn ṣe àtìlẹ́yìn fún. Ẹ sì lè ṣàtìlẹ́yìn f'Àtìkù. Bí Buhari bá parí, ilẹ̀ Yorùbá ní ń bọ̀, ọmọ wa ni ẹ̀ bá jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún un. Bàbá yarí o, ṣùgbọ́n láwọn èkú sọba alábòsí ní polling booth bàbá gan, Buhari wọlé ń bẹ̀, bàbá ò lérò lẹ́yìn. Èmi sì ń sọ gbogbo àwọn tí Ọbásanjọ́ tán bọ́ Ọbásanjọ́ ṣèjọba, tọ́jú àwọn ọmọlẹ́yìn Ọbásanjọ́ nígbà ayé ìjọba ọlọ́dún 8 tí wọ́n ṣe, ẹ kó wọn jáde tí wọ́n wà bá wà lẹ́yìn wọn. Kí ni wọ́n fojú di méjì bá ń kọ́lé rí tó ṣe pógùn state kan náà wọ́n ti jọ wá, Abẹ́òkúta wọ́n ti jọ wá? Kí ni wọ́n fojú di méjì bá ń kọ́lé rí? Ògúnlẹ́wẹ̀, kí ni wọ́n fojú rẹ̀ rí? Bọ̀dé George, kí ni wọ́n fojú ẹ̀ rí? Bàbá yìí tí ó ṣe national ID card, ìbí national ID card làwọn Haúsá Fúlàní ṣe tì táàrí gbà wọn, ìbọn àti ẹ̀rọ oníkegbà nígbà tí wọn ìbíyùn, kí wọ́n fojú ẹ̀ rí? Ìbọn para ẹ̀ kẹ́yìn. Tàfá Balógun, kí lọ́básanjọ́ fojú ẹ̀ rí? Ó dàbí àṣà ni ẹja dá ilé ká tó bára wa wí. Olúfimọ ní Olúfimọ ni mí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé kìí ṣe olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, kìí ṣe blooded Yorùbá, full blood Yorùbá, pé ìyá ẹ̀ ní Yorùbá, pé bàbá wọn ṣe Yorùbá. Ìyún kò fi bẹ́ẹ̀ gbogbo ara kàn mí, torí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n fi ẹ̀sùn kàn wọn ò jáde pé rárá o, Yorùbá ni mí o. Àwọn ará agboolé wọn, bóyá lè bàbá wọn ní nílẹ̀ Yorùbá lábẹ́òkúta, àwọn náà jáde pé rárá o, ojú orí bàbá rẹ̀ ní, ilé bàbá rẹ̀ ní, ilé bàbá bàbá rẹ̀ ní, ilé kìíní kan ní, àárín nǹkan kan. So èmi ò lè sọ̀rọ̀ pé yín o. Ṣùgbọ́n láti wá jáde ká wá sọ yí pé lásìkò yìí tó ṣe wípé gbogbo àgbáyé gan ló mì tìtìtìtì wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ṣeé ṣe o, tífà rẹ̀ bá fọre, òun ni yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Peter Obi tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ wá ní ká dìbò fún mi, tí mo ti bá fẹ́ mọ́rọ̀ sọ ní Labour Party ló wà. Labour Party, Labour Party, gómìnà mélòó wọ́n ní o? Senator mélòó wọ́n ní o? Federal honourable mélòó wọ́n ní o ní Labour Party tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ táwọn náà mọ̀ pé kò ní ṣeé ṣe? Ṣùgbọ́n olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kì í ṣe olóṣèlú, wọ́n ń jẹ́fọ̀ òṣèlú ni. Èmi ní ìsinyìí mi èso olóṣèlú, àmọ́ òpìtàn ni mí. Ilẹ̀ Yorùbá sì yé mi dáadáa, ọ̀rọ̀ ìlú yé mi, àtò ìlú yé mi. Béèyàn bá ń pariwo lórí asán, àwa mọ̀ pé eléyìí ariwo lásán ní pa. Ó dàbí ọdún kan ní Èkó, mò ń gbé ní Agbábíàká Street lẹ́kọ̀ọ́ ńgbà náà. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Ó ṣeé ṣe kó ṣe pé wọ́n ń flag wa ni, ó ṣeé ṣe pé gbójú òpó ọ̀dà torí pé network ò fi bẹ́ẹ̀ da lè ná, network wọ̀ ò da níbí torí pé à ń bọ́ látòrí network kan sí kan láti àná ni. So ó lè má jẹ́ pé wọ́n ń flag wa torí àti load data MTN, àti load data Airtel, àti load data Glo. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ máa ń fi data ṣe àtìlẹ́yìn fún wa, ẹ má jẹ́ ó tó sún wa, ẹ má jẹ́ ó rẹ̀ wá. Mo rò pé tí bàbá wa kan bá wa ṣe kàn láti bí oṣù 3 iná ni a lò títí di ọjọ́ kìíní oṣù kìíní, odidi oṣù 3 ìní wọ́n da data bò wá dáadáa, iná ò ní tán ọwọ́ yín. Gẹ́gẹ́ bí òpìtàn, èmi lè ríran ríran téèyàn bá ń pariwo mo mọ̀. Ẹ jẹ́ wá fi tèmi ṣàpèjúwe tó pé ọ̀lẹ èèyàn tí bá ń pariwo lásán tí ò ní nǹkan kan. Ní ọdún kan mo wà ní ìlú Èkó, mò ń gbé ní Agbábíàká Street ní Ìsọlọ̀ Street, bàbá wa kábíyèsí ọba Agbábíàká Kabiru Adélájà, kábíyèsí Ọsọlọ̀ ti Sọlọ̀ ni. Èmi àti ọlọ́kadà ó gbé mi láti Mùsìn, èmi sì ní sọ ní Mùsìn, ní Mùsìn Central Mosque, àjùmọ̀ní lólóòsà tó di Central Mosque, Mùsìn Central Mosque báyìí. Àwa jọ èmi gbọ́kadà láti Mùsìn, mo wá àtijọ́ sọ̀rọ̀, ó dàbí pé òun ní ₦70 lòun ó gbà, èmi ní ₦50 ní ìsan. Àwa dé, ọwọ́ ajá mi nínú street níwájú ilé tán ní nàmbà 4 Àgbábíàká. Ilé àwájọ ń fà mọ́ra wa lọ́wọ́. Mo bá ní à ₦50 lèmi sọ pé mo ní à ó lè sọ 70, mo ní ₦50, mo ní màá fọ́ ọ. Abájọ dàrú. Mo bá ní àwa gbogbo bí ní ìtílẹ̀jà kìí ṣe bí iwájú ilé wa nínú street mi. Mo ní gbogbo bí ní, ó ní kí ni mo mí à mo lé mi ò, èmi ò ní jà bọ́ ọjà, èmi máa pariwo ní wàlẹ́ òní ìnígbà á dábẹ̀rú ni. Mo ní sọ̀rọ̀ alágbára èèyàn tí ń pariwo nípò wọn ò ní gbà, alágbára ọmọ ẹja làwọn ọmọ èyí rẹ̀ ọba ń bẹ̀. Nígbà tí bá ti ń pariwo yìí nígbà àjọ fa lónìí ni pẹ̀lú àwọn èèyàn ọmọ ìjáde lẹ́yọ kọ̀ọ̀kan pé àfa àwọn sì máa ń pè mí pé àwọn fẹ́ yan àfa wa jẹ ìyá. Torí tí ìmáàmù wa, ìmáàmù Wàsíù ò bá sí nílé, èmi ni mo tún máa ń kírun fún wọn nígbà náà pé ah ìnígbà ọlọ́kadà yìí ó rẹ́rìn débi wípé àṣejù wọ̀ yìí pé ohun tó wẹ̀ ní lóòótọ́ pé ah téèyàn bá bẹ̀ lè jà lóòótọ́ kí n má ṣe bí iwájú ilé bàbá rẹ̀. Torí pé téèyàn bá lẹ́ni lẹ́yìn, orí èèyàn á máa wú kọjá yìí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí. Torí pé èèyàn máa wo sàkún ọ̀rọ̀. Ọlọ́kadà òdéwájú ilé èèyàn, ọ̀wá sọ pé ọba fa wàhálà níwájú ìta bàbá rẹ̀, ó jẹ ìyá pọ̀ o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ṣe rí lórí tẹ́lómi bá ń pariwo. Peter Obi mọ tí ń ṣe. Ó ṣeé ṣe ẹ lọ kọ́lẹ̀ kó kù sápàtà dìbò kí Peter Obi ní pé ẹ dìbò yín fún Àtíkù, kó kéde kí gbogbo ayé ó gbọ́ lẹ́yìn tó olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ mọ̀ sí. Ó sì ṣeé ṣe kọ́mọ̀lẹ́ kéde síta gangan fún gbogbo ayé gbọ́, àmọ́ kí wọ́n ṣe lábẹ́nú pé gbogbo yín o, Àtíkù ni ẹ dìbò fún. Ìbò ilẹ̀ Yíbò lè gbé Peter Obi wọlé, ṣùgbọ́n àwọn ìjọ àwọn Niger Delta, àdúpẹ́, wọ́n ti mọ ibi tí wọ́n lọ, aṣíwájú wọn ń bá lọ, àdúpẹ́ àárìbò ń bẹ̀ wọ́n. Ẹ lọ wo gbáyà Abíọ́lá sáwọn ilẹ̀ Yíbò dìbò fábíọ́lá. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n wá ń sọ̀rọ̀ yìí, wọn ò lákọọ́lẹ̀ rere nípa gbígbárùkù ti aṣíwájú kan nílẹ̀ Yorùbá. Láyé Awólọ́wọ̀, kí lolóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe o?
Láyé Abíọ́lá, kí lolóyè Olúṣẹ́gun Ọba ṣe o? Ó tún wí gbangba ni pé Abíọ́lá yìí ṣe mẹ̀sáyà. Àwọn tí wọ́n sì jẹ́ mẹ̀sáyà, wọn ò ṣe nǹkan kan ní ìrántí Abíọ́lá báyìí. Ara àdéhùn, ara ìsọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, June 12 mọ̀dọ́jọ́ mọ́ni gbàgbé ní Nàìjíríà. Ọdún 8 Ọbásanjọ́, kí ni wọ́n fi ṣe? Àbí tí Abíọ́lá ọba lọ gbó ojú nǹkókú sọ lóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lè di ààrẹ? Wọn ò lè pín ààrẹ kan láéláé, torí pé àwọn tó wà lókè ọ̀yà náà wọ́n mọ̀ọ́mọ̀ lù ú pé tó ẹ̀já lo eléyìí, eléyìí ọgbọ̀rọ̀ sí wa lẹ́nu síbò náà la lù láyé Awólọ́wọ̀ tó gbéjọba fún Ṣàgàrí. Ìbí ìran rẹ̀ là ń jẹ dùn níhùn, ìbí ìran rẹ̀ là ń jẹ dùn níhùn. Ó tún wá kan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kí ló dé tó ṣe wípé gbogbo ọmọ tó bá ti jẹ́ aṣíwájú nílẹ̀ Yorùbá ìlọlóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, gbogbo ẹ̀ tó bá ti fẹ́ mókè ní máa ń dìtẹ̀ mọ́ wọ́n tẹ̀lé ṣe Yorùbá sí kò máa jọra wọn. Kúta, ara Òwu ní Kúta nípìnlẹ̀ ẹkùn Èpo ní Kúta wà. Ilẹ̀ Yorùbá láàfin ló nílẹ̀ ibi tí Kúta wà, abẹ́ ìlú Ìwó ló sì wà. Ìtàlẹ̀mí ọ̀sẹ̀ mi ò ní pààlọ́ ẹni máa sọ kíní ẹ̀rọ pẹ̀lẹ́rìí ni o. Aláàfin Ọ̀yọ́ ló nílẹ̀ ibi tí Kúta wà. Abẹ́ Olúwo ìletò lábẹ́ Ìwó sì tún ní Kúta níjọ́un. Ṣùgbọ́n gbòjú ń dé, tọ́làjú ń dé, tìlú ń gbòòrò. Tá bá wo Kúta sí Ẹdẹ tó jẹ́ báńdírì Ọ̀yọ́ ilẹ̀ Yorùbá sí Iléṣà, ẹ̀yìn Ẹdẹ ní Kúta wà, lẹ́yìn tí ò rújú pé wọ́n ṣe kankan náà Aláàfin Ọ̀yọ́ ni. Láti Ẹdẹ wẹ́yìn máa bọ̀, Aláàfin Ọ̀yọ́ ló ní tó fi dọ́yọ̀ lé Ọ̀yọ́ kọjá Jẹ́bà náà ni o. Odò kan wá ń bẹ láàrin Ìwó àti Kúta tẹ́ kí wọ́n ṣafárá sí. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n gbé helicopter lọ, wọ́n àpúrúfẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọn ò ṣe. Bùláìtàì ló wá sí ìkankan báyìí tẹ́ ẹ ṣe ní fún ìran Òwu ìpá nílẹ̀ ní Òwu o, gẹ́gẹ́ bí Òwu ni mí o. Tẹ́ ẹ ṣe sílùú kan àbẹ́ ẹ ṣe síbì kan, ẹ mú jáde, ẹ mú jáde. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ a máa korò. Ẹ bá wí ní sẹ́yìn láti ń bọ́ Ọbásanjọ́, bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ bàbá fún wọn náà ló jẹ́ bàbá fún mi. Ṣùgbọ́n bàbá rẹ̀ ọ gbọ́dọ̀ gbárùkù ti ọmọ rẹ̀. Mo ti sọ ìgbà tí ìjà ń ṣẹlẹ̀ láàrin Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò Ṣàgámù. Ìlẹ́pẹ̀ o, ọ̀tọ̀ ní Ẹ̀pẹ́, ọ̀tọ̀ ní Ẹ̀pẹ̀. Ẹlẹ́pẹ̀ fẹ́ dádé, lọ́ba gbéra, lọ́ba tọ̀ Àwùjalẹ̀ lọ. Láwùjalẹ̀ bá fún ládé lórí ilẹ̀ tí èsè ilẹ̀ rẹ̀ tó sì wà lórí ilẹ̀ Rẹ́mọ. Rẹ́mọ ní wèrè ọ̀pẹ̀ tí wù lọ́ba dogun. A sì ti pa orí ogun Kírìjì, ogun Èkìtì parapọ̀ ní ọdún 1893. A kọwọ́ bọ̀wé àdéhùn, á ṣe gbogbo ẹ̀, ó parí ní ọdún 1897. Àwọn òyìnbó ti ń ṣe àkóso. Lẹ́yìn bí ọdún 5 wá ní tá à ń sọ yìí, ìjà bá dé, kíní ètò lára wa tó dógún. Àwọn òyìnbó gbà nígbò nílé tó bẹ̀rẹ̀, àwọn èèyàn ò lè wá sápá àṣàlẹ̀, àwọn èèyàn ò lè lọ. Lòyìnbó bá ránṣẹ́ lọ bá láàfin Ọ̀yọ́. Wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ ìwé, àwọn majority tribe tó pọ̀ jù, Aláàfin ni wọ́n ń wárí fún gẹ́gẹ́ bíi bàbá. Bí Ìbàdàn ṣe jẹ́ kanranjẹ́gbọ̀n tó ń gbà náà, gbogbo tẹ́ sọ ni pé táláàfin bá ti sọ làwọn sọ. Ok, wọ́n bá lọ sáàfin. Nígbà wọ́n dá ààfin, wọ́n ráwọn Ọ̀yọ́ Mèsì. Àwọn bá gbé ọ̀pá, wọ́n bá gbé sọwọ́ sí Ẹ̀pẹ̀. Nígbà wọ́n dẹ́dẹ́ Ẹlẹ́pẹ̀ tẹ́ ti ń jẹ Ẹlẹ́pẹ̀ ní láti ìbò látọ̀yọ́ ẹ̀sìn léyà ẹ̀mọ́ ibi tẹ́ ẹ wá. Wọ́n tó lọ bá Àkárìgbò rẹ̀ mọ́ kí lọ́kàn kí níbo lẹ̀ ń bọ̀. Wọ́n bá tó padà sékòó lọ́dọ̀ gómìnà òyìnbó. Àmọ̀gbọ́pọ̀ Aláàfin bàbá wọn lọ, wọn ò mọ̀ gbá. Ọ̀gá wọn bá ní ọ̀dà, èmi gan ọ̀dọ́ yọ̀ fúnra mi pé Aláàfin ló lè yanjú kínní tó nínú ọ̀rọ̀ àdéhùn tá a sì tọwọ́ bọ̀ ní wípé bí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, á máa jẹ́ káwọn ọba aládé, àwọn ọba ńláńlá ó gbọ́, pàápàá jùlọ Aláàfin Ọ̀yọ́.
Nígbà wọ́n dọ̀yọ́, Aláàfin Adéyẹmí àkọ́kọ́ ńlọ́jẹ ilé ń bẹ lórí àpèrè, ìní ń jẹ́ Aláàfin kẹta ní Ọ̀yọ́ Àtìbà. Aláàfin àkọ́kọ́ ni Aláàfin Abíọ́dún Àtìbà Adéwìnbí tó jẹ ní ọdún 1837. Nígbà tó ń wàjà ní nǹkan bí ọdún 1860, ọmọ rẹ̀ Adélù jẹ. Nígbà tí Adélù jẹ, Adélù náà wàjà kí Láwàní Amúbíẹ̀yà tó sọ pé òun ọ̀jẹ̀ kí wọ́n mọ̀tò jọ jẹ kí kíní ó tó wá bọ́ bẹ̀. Adéyẹmí àkọ́kọ́ tó wá jẹ ní ọdún 1875, mo rò pé 1874 ẹni Adélù wàjà. Adéyẹmí ni wàá bẹ́ẹ̀nbẹ́ẹ̀ láti ọdún 1875 wọ ọdún 1905. 30 ọdún lòún lò, 30 ọdún ló lò. Ìní wọn wá ní èyìnbó wá lọ ẹjẹ́ àlọ́ bá Adéyẹmí. Gbogbo òwe tá a kọwọ́ bọ̀, òun náà ní kú bẹ́ẹ̀ ń gbé ogun bẹ̀rẹ̀, òun náà ní tó bẹ́ẹ̀ gbà tá a parí ogun. Ẹjẹ́ àlọ́ bá Adéyẹmí. Wọ́n bá dé Ọ̀yọ́, ẹ ǹlẹ́ o, kábíyèsí o, bẹ́ẹ̀ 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 ní ṣẹlẹ̀. Aláàfin ní pé àwọn wo ní jà? Ẹ̀pẹ́ Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò, wọ́n máa ń jà, wọ́n máa ń para wọn lórí ọ̀rọ̀ àdàdé àdàdé. Aláàfin ní kílẹ̀ ni wọ́n ń jà sí adé. Àkọ́kọ́ náà, èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n gbọ́ pa wá pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn Ọ̀yọ́ Mèsì lè yanjú. Ẹ wo Olúwo, Asẹ́yìn àti Baálé Ògbómọ̀ṣọ́ níjọ́un, abẹ́ ẹ̀yà kéré ni wọ́n wà lọ́yọ̀ọ́. A nílànà gan, obìnrin náà sì nípa tiwọn tí wọ́n ń kó púpọ̀. Nígbà bá fẹ́ sọ nípa ètò ìṣèjọba nílẹ̀ Yorùbá, ká tó wá sàwọn tí ó wà lábẹ́ Ọ̀yọ́ Mèsì. Nígbà ní odidi baálé Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ bó ṣe kàǹkà tó tó gbẹ̀sán ni wọ́n, tá a ní Olúwo ọba aládé ìṣẹ̀ǹbáyé, tá a lásẹ̀yìn aládé ìṣẹ̀ǹbáyé, tá a ní wọ́n wà lábẹ́ obìnrin. Lẹ́nìkan wà á ní pé bóun ti bá sọ̀rọ̀ ṣe jẹ́ tó ṣe bóun ní gbàkejì Aláàfin Ọ̀yọ́. Gbogbo tí ń jẹ́ military power, ogun, gbogbo agbára ọwọ́ Basọ̀run ló wà. Bẹ́ẹ̀ nìkan bá lòun lọ lórí ogun nílẹ̀ Yorùbá, abẹ́ Basọ̀run Ọ̀yọ́ ló wà. Basọ̀run lọ lórí ogun ní wọ́n fi ń pè ní ibà. Òní jẹ́ ibà, ibà Ọ̀ṣọ̀run làpèjá rẹ̀, ibà Ọ̀ṣọ̀run. Tàbá wá ní balógun, ìbalógun, balógun èé ṣe babalógun o, ìbalógun, ẹni tí ó sojú rẹ̀ lójú ogun là ń pè ní ìbalógun. Gbogbo ìlú kọ̀ọ̀kan ni wọ́n sì ti ní ìbalógun, torí a ní tá à ń pè ní ìjọba, a sì ní ìjòyè. Ìjọba ni wípé ọba aládé ńlá wà, gbogbo àwọn ọba ìlú míì wọ́n jọ form gọ́ọ̀mẹ̀ntì là ń pè ní ìjọba. Irú tí Olú Òjé, Oníkòyí, Olúgbọ́n, Àrẹ̀sà tí wọ́n ṣe, tí wọ́n sì gba Ọ̀rànmíyàn wọlé, tí wọ́n fi form ìjọba, ibi tíjọba ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo rò pé mò ń communicate ibi tó ti bẹ̀rẹ̀ nu. Ọ̀rọ̀ bùnmí lè ní wà wò tí gbogbo dáadáa lọ́jọ́ iwájú. Lọ́dún yìí, àwọn àlàyé àti ìtàn pẹ̀lú ìwú ìtàn ìlókùtà àmọ̀ sí lọ́dún yìí. Bẹ́ẹ̀ náà láwọn ìjòyè. Ìjòyè ní gbogbo àwọn olóyè ìlú lábẹ́ Ọ̀yọ́ ni o, Ìjẹ̀ṣà ni o, Ìgbóònà ni o, Ẹ̀gbá ni o, Ìjẹ̀bú ni o, Rẹ́mọ ni o, Ẹ̀fọ̀n ni o, Àkókó ni o, Mọ̀bà ni o, lọ báńbáńbáńbáńbáń aláwọn ìjòyè. Ìjọ olóyè ní ìjòyè tó pé wọ́n ó kóra wọn jọ. Olóyè ìlú táwọn jẹ́ olóyè ńlá lọ́yọ̀ọ́ ní ìsìn, Ọ̀yọ́mèsì, Ọ̀yọ́mèsì là ń dákọ. Olóyè tá a ní nílùú Ọ̀yọ́ gangan lé ní 100 tó kálukú sì mójúṣe wọn. Àwọn inú 100 yìí ni wọ́n wà máa jẹ́ aṣojú lọ sáwọn ìlú míì, àwọn ìjòyè ìlú míì. Tí nǹkan bá fẹ́ dàrú ńbẹ̀, wọ́n bá wọn ṣèpàdé. Tí wọ́n bá gbé wá, wọ́n wá gbé báwọn ìjòyè. Tí wọ́n bá lè rí yanjú, tí wọ́n bá lè rí yanjú, ọ̀dọ̀dọ̀ ìjọba nu, ọ̀dọ̀dọ̀ àwọn ọba ìlú. Bá a ṣe ń ṣe nílẹ̀ Yorùbá náà làláàfin wá sọ fún ẹran tíbi tá a ti ń bọ̀. Aláàfin wá sọ fún òyìnbó pé àwọn ìjòyè náà máa yanjú nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ìlú náà ní máa ń bẹ lábẹ́, àmọ́ ibi tí wọ́n ń lọ ọ̀rọ̀ à ń jà sáde kọ̀ọ̀kan mi tó bá ṣe pọ̀rọ̀ ọlẹ̀.
Àbí agba dúkìá ni wọ́n jọ ń jà sí, àyìn bá wọn dá sí i. Ṣùgbọ́n ọ̀rọ̀ adé, ibi ìkọlà adé ti ń wá, ó níbi tádé ti ń wá. Ọ lọ sí Ilé Ifẹ̀, ó wá yọ òyìnbó yìí lẹ́nu wípé ibìkan tó ń bẹ tó tún ju Ọ̀yọ́ lọ. Aláàfin ni ọ mọ́ ṣe kí ni, mọ́ dá lọ, mọ́ ràn yẹn lọ, ìwọ ni ọ lọ. Lọ́ba gbéra lọ́ta mẹ́sìn ní lọ kútùpà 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 kútùpà. Ṣé ẹ gbàgbé pé bí bàbá rẹ̀ tí mo fi ń ṣe àpèjúwe ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ bẹ́ẹ̀ mo ti ń bọ̀ pẹ̀lú pò wọn. Ọ̀dọ̀ Ilé Ifẹ̀, ẹ ǹlẹ́ o, mo fẹ́ rí bàbá wa Ọ̀ọ̀ni o. Bàbá wa Ọ̀ọ̀ni àkọ́kọ́, Olúbùṣe àkọ́kọ́ ìníbẹ̀ lórí àpèrè. Olúbùṣe àkọ́kọ́ ló bí ọmọ kan tá à ń pè ní Adé Ìfẹ́. Adé Ìfẹ́ ló wá bí Olúbùṣe kejì. Nígbà tó débẹ̀, ta lẹ́lẹ́ fẹ́ rí Ọ̀ọ̀ni, àwọn yẹn rẹ̀ fi kéde sáwà tá a wà ń bí gan sẹ́ni máa ń jáde. Ẹ̀ẹ̀mejì péré ní ń jáde. Kódà àwọn kan lẹ́ẹ̀kan ni tẹ́ máa ń sọdún ọlọ́jọ́ ń gbà ọ̀tán. Èèyàn mélòó náà ní sì rí gbà náà. Kí ni èé jáde? Ará lára, ará jèrò, aríbàbà mi Ọ̀ràngún léèlà, ará láàfin Ọ̀yọ́, ará láké, aráwùjalẹ̀ Ìjẹ̀bú, arákàrígbò Rẹ́mọ. Adé ọwọ́ Àdìmúlà, èwo lẹ̀ ń gbé pamọ́ tí wọ́n èé rí? Àlejò erélé o, eléyìí sì jáde o. Kí ni èé jáde? Kúìn tiwa màmá jáde, ẹ kúìn ti yín nù. Orírun tiwa la ní ìfẹ́ òye ìfẹ́ òdáyé làwà yìí. Ọwọ́ wà ń bẹ̀. Oṣù kínní, oṣù kejì. Òyìnbó wá wòye pé kí ni wọ́n ń gbé pamọ́? Ọba ní ọ̀dà o, ṣé tẹ bá láàlè rí, sáà lè fi ohùn ránṣẹ́ sí? Kò sí tó burú, wọ́n gbọ́ ló lé. Ẹ wá bá mi sọ fún bàbá yìí tẹ̀ ń gbé pamọ́ pé ṣé bàbá rẹ̀, bàbá dáadáa, bàbá àlùbáríkà, bàbá tó fẹ́ jèrè ọmọ, bàbá tí ó fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó ṣekú mọ́ lójú. Èbó bá bẹ̀rẹ̀ wá sí. Bàbá tó ṣe yí pé tó bá dọjọ́ àjíǹde yóò lọ pẹ̀bọ̀ fáwọn alálẹ̀ wípé ibi tá a bá dé ilé ní jóun. Ìlà wa bá yí pé àwọn ọmọ rẹ̀ méjèèjì ń jà. Ó sì ní èèwọ̀ ní èmi ò gbọ́dọ̀ jáde o, àwọn ọmọ mi gbọ́dọ̀ para wọn, wọ́n bẹ̀rẹ̀ àwọn lórí, wọ́n kú tán. Bàbá, táwọn ọmọ yìí bá kú tán, tá a lè fẹ́ máa sọ lórí lórí o. Ohun tí wọ́n fi ránṣẹ́ sí bàbá wọ̀ ní Olúbùṣe, gbàtà wa gbọ́. Olúbùṣe wa ránṣẹ́ padà bá Aláàfin Ọ̀yọ́. Ẹ lọ ní bàbá o. Ìní tí ń bá wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ bá lé àwọn ọba wájà wọlé ẹ̀, táwọn ọba bá tilẹ̀kùn mọ́lé, ó kálukú mọ́ po wọn. Tó bá fẹ́ rí nǹkan, lọ sí Ìlá, lọ sí Ìlá. Mo kún fi àwòrán tèmi àti kábíyèsí wọn bàbá wọ Ọ̀ràngún tá a jọ yàgò fi hàn yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ń bẹ alẹ́ mi gangan ti di ìtàn lẹ́jì kò ń bẹ̀ fún wọn. Gbé fún. Ẹ lọ ní bàbá o. Wọ́n wá ránṣẹ́ sí àwọn orí adé tọ́rọ̀ kàn. Ẹ̀gbọ́n mi yé o, wọ́n ránṣẹ́ sí àwọn orí adé tọ́rọ̀ kàn. Wọ́n ná òyìnbó ní nǹkan bíi ṣé £3,000 kọ́ nígbà náà ní 1902 1903 láti gbé bàbá wa Ọ̀ọ̀nìrìṣà jáde. Aláàfin wa ránṣẹ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ọba pátápátá wọ́n pàgọ́ sẹ́yìn odi ìlú tí bàbá wa Ọ̀ọ̀ni fi lọ, tó Ọ̀ọ̀ni fi dé. Wọ́n wá ń bọ̀ nígbà wọ́n dé Ìbàdàn, wọ́n sì ti ń la ọ̀nà láti Ìjẹ̀bú bọ̀ sí Ìbàdàn. Alẹ́ ni Ọ̀ọ̀ni fi wọ ìgboro Ìbàdàn. Ṣé baálẹ̀ tàtẹ̀ níbẹ̀ ní baálẹ̀ Ìbàdàn gbà náà ní ṣé Fìjàbí ní àbíta ni? Baálẹ̀ gan ti bọ́ ta wọ́n gbogbo ní pátápátá, wọ́n lu aago ẹ mọ̀ dáná alẹ́ ẹyin náà mi ò kú. Wọ́n pa gbogbo tí ń jẹ́ iná, kò tí ì sí iná ìjọba ńgbà náà o. Àwọn náà àtùpà kankan ní o mọ̀ ń dáná, iná ò gbọ́dọ̀ kú. Èyí tí ọba ní kú ẹ lọ ọmọ ibi tẹ́ kú sí ni. Wọ́n pa gbogbo náà tí Ọ̀ọ̀ni fi wọ̀ Ìbàdàn. Wọ́n wá gbé wọn sínú kinní ọkọ̀ ńgbà náà, wọ́n ti daṣọ bò, wọ́n fi wá gbé wọn lọ. Àkárìgbò tó ń gan lé nu bébébébé ó lè jáde ìbọn ọ̀fà ni. Nígbà tó ní dé orí ìkúnlẹ̀ gan, bàbá gan tún wà pé bàbá mi ló dé yìí. Ó kọ́kọ́ kó oríire ńlá bá ilẹ̀ Rẹ́mọ pé Ọ̀ọ̀ni ọ̀kọ́kọ́ jáde láyé Rẹ́mọ lọ.
Ibi tí wọ́n dúró sí lọ́nà tí wọ́n ti ṣèpàdé, ó yẹ ká sọ bẹ̀ ní tourism ni. Alẹ́ yìí gómìnà wa ẹ̀ tí ì jí lójú oorun pé Ọọ̀ni àkọ́kọ́ jáde, ibi tó kọ́kọ́ dúró síhun tí wọ́n ti ṣèpàdé ńjọ́nà, ibi tí wọ́n gbé àga sí tí Ọọ̀ni ti jókòó tó ti ṣèpàdé. Ọlọ́run apáwọn òyìnbó ni àmọ̀ ti fi pawó gan o. Ẹjọ́ tẹ́ bá lè talẹ̀ ẹbẹ̀ fún mi, bó ṣe kí n wówó yẹ̀ mí ọ̀wá yá òyìn sọ ní tourism. Tẹ́ bá ẹ̀kẹ́ sọ pé tiẹ̀ ẹ list ẹ̀ fún mi lọ́dún 10 lásán, ẹ list ibẹ̀ fún mi lọ́dún 10 lásán, ẹ rárá tí ń fi dá. Kí á ní ti lọ bá bàbá mi Tóyìn Fálọlá, UNESCO ẹ̀ bá ń tẹ́wọ́ gba kínní yìí èmi. Ṣùgbọ́n bo àwọn olórí ìwádà bá a sì la fẹ́ sẹ́nìsì gbà wọ́n kì í sọmọ rẹ́mọ, ọmọ Ìbàdàn ni yóò ṣe wá ẹ múra sí ẹ pẹ́ẹ́nu gbó. Wọ́n wá dé nígbà tí bàbá wa Olúbùsí ọ̀kọ̀ọ̀kọ̀ sọ̀rọ̀, Àkárìgbò, ìwọ tó fẹ́ nìkan lé bíbíbíbí kò ní ládé tó sọ́dọ̀gún, ìwọ gá adé tiẹ̀ ga àti ìní kò dé tọ́ọ̀bà dé tiẹ̀ gan ọ̀sán kan báyìí, ìwọ lẹ́tọ̀ọ́ sádé, ìwọ ní ìyá adé lọ́wọ́ tó lè fún yàn ládé, ọ̀sán kan báyìí, ọ̀sán kan báyìí, tiẹ̀ gan wọ́n kọ́kọ́ gbà. Èyìnbó ẹ tí bàbá gbé fún èyìnbó jẹ́ wò ó, adé ń bẹ ní British Museum. Ẹlẹ́pẹ̀ okòòkù okòòkù ìjọ ní Àwùjalẹ̀ ẹni tí ń fún yàn ládé òǹkan adé òjò ló gangan jáde sádé ní dé tẹ́lẹ̀, sádé ló gan dé tẹ́lẹ̀. Nígbà bá ti da gbogbo ẹ̀rù tọ́wọ́ bá dádé, Àwùjalẹ̀ ò lè fún ọ ládé, Àkárìgbò tí ó fún bàbá rẹ tí ó fún ọ ládé rè lọ̀rọ̀ bá parí. Ẹ wá wo ipa tí Aláàfin Ọ̀yọ́ kó, ẹ wo ipa tí Ọ̀ọ̀nìrìṣà kó, tó ṣe pé Ọ̀ọ̀ni lọ́wọ́ àpà wá yanjú ẹ̀ léyìí tí ò pẹ́ nínú ìtàn ni, tí ò tí ju 120 years péré lọ, léyìí tí ò pẹ́ nínú ìtàn. Ipa wo ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ fẹ́ kó o ju wípé Peter Obi irú tí wọ́n ṣe láyé Àtíkù, àdọ́gbọ́n ṣe àtìlẹ́yìn f'Àtíkù lọ̀rọ̀ Peter Obi, àdọ́gbọ́n ṣe àtìlẹ́yìn fún Àtíkù ni. Èmi ń rọ̀ yín ní bàbá wa, èyí náà mọ̀ pé tó bá dọjọ́ ìbò Tinubu ọ̀nà yín mọ́ polling booth yín, èyí ò kò wọ́n ìwé iná búrẹ́dì àṣẹ̀ṣẹ̀ máa rírú ẹ̀ nígbà tẹ́ dìbò ààrẹ náà láọ̀kọ́ náà ẹgbẹ́ wọlé polling booth yín náà. Àkọọ́lẹ̀ dáadáa bẹ́ẹ̀ ó yẹ kó máa wà fún yàn. Èmi ò fẹ́ sọ lónìí kí ni Tinubu ṣe, ṣèbí kò ṣe nǹkan kan, kò ṣe náà. Bí bàbá tiẹ̀ lọ́ bá ṣe, bí bàbá tèmi lọ́ bá ṣe, ọdọjọ́ bù, ìpàdé dọjọ́ bù, ìpàdé dọjọ́ bù, bẹ́yìn lẹ jù wá lọ ni, báwa la jù yín lọ ni, ìpàdé dọjọ́ bù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pè mí tí mo ṣàlàyé fún mi ní òpìtàn lé ní àárín òpìtàn lé mí, èmi ò sì ṣe àwọn òpìtàn ní alákùnjẹ. Bí tá a bá ṣe lónìí tó bá dọjọ́ iwájú, àwọn ọmọ wa ká ń bọ̀ lọ́la, wọn ò fẹ́ gbọ́ kankan ni wípé ta làwọn kan ṣe àtìlẹ́yìn fún ni wọ́n fẹ́ gbọ́ nínú ìtàn. Àfọ̀njá yarí, Àfọ̀njá dalẹ̀, ìlà ń pariwo, kí ló fà táfọ̀njá fi dalẹ̀, àfẹ́ gbọ́. Àgbàtà rẹ̀ òpìtàn sọ. Àwọlẹ̀ ṣépè, àwọlẹ̀ ṣépè, kí ló fà táwọlẹ̀ fi ṣépè, àfẹ́ gbọ́. Àgbàtà rẹ̀ òpìtàn sọ. Báṣọ̀run kẹ́yìn ẹbú ni o, ìkà ni o, kí ló sọ Báṣọ̀run gáàdì ìkà, àfẹ́ gbọ́. Àgbàtà rẹ̀ òpìtàn sọ. Ẹfúnṣetán Aníwúrà ọ̀dà o, ipa àwọn èèyàn ni o, kí ló sọ Ẹfúnṣetán Aníwúrà nìkan jẹ́gbọ̀n, àfẹ́ gbọ́. Àgbàtà rẹ̀ òpìtàn sọ. Ní àná, àwọn Yorùbá Nation wọ́n tún ṣe ìpàdé míì láti tún fi lè wo dimension míì táwọn fẹ́ lò láti ti fi gbé àwọn èèyàn mọ́ra. Lójú àwọn míì, dimension míì wo la lè lò láti fi lè wọ́nà àbáyọ. Àrípàdé ọ̀hún bó ṣe lọ, tó sì pé ọ̀pọ̀lọpọ̀ wá rí i pé kínní yìí ò long process ni, kì í ṣe pé nǹkan tá a kẹ̀kì náà tá a dẹ́gbà náà pé a máa ṣe díẹ̀ díẹ̀, a máa ṣe díẹ̀ tá a ti ń pariwo tẹ́lẹ̀ tẹ́ kàn fẹ̀mí àwọn èèyàn ṣòfò lé lórí. Ẹnì kan lọ́mọ dúkìá bàjẹ́, ẹ fẹ̀mí àwọn èèyàn ṣòfò.
Ó dàbí láàárọ̀ yìí ni wọ́n ní wọ́n àwọn Àmọ̀tẹ́kùn pẹ́ nìkan. Mo wá rí kíní post kan tí wọ́n post pé olóyè Sunday Igboho ìní ọ̀wá lead rally níwájú secretariat nìbàdàn. Àwọn tá a bá wà online, tá a bá ti rí pé BBC Yorùbá gbé torí ẹ jẹ́ n wo comment bóyá àwọn tá a bá wà pẹ̀lú mi, tá a bá rí i pé bóyá Sunday Igboho wọ́n ti wá lead rally níwájú government house, ẹ jẹ́ á sọ ẹ lè tá a bá rí i. Ọmọọba Adédoyin Sónúgà, bẹ́ẹ̀ ni wọ́n láwọn wá láti Ṣàgámù, àwọn sì wá láti ruling house, Ilé Ọlá. Màá kàn sí lẹ́yìn ètò pẹ̀lú ògo Ọlọ́run, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yẹ tẹ̀ ti pè mí gan pé àti lọ sí ọ̀dọ̀ bàbá wa Àkárìgbò ilẹ̀ Rẹ́mọ. Ẹ rí i pé ìtì fi bẹ́ẹ̀ lẹ́yìn Ìjẹ̀bú tí mo lọ gbé program lé Balógun Kúkú, ìtì fi bẹ́ẹ̀ wọ ilẹ̀ Ìjẹ̀bú dáadáa. Bóyá èmi ò gbàgbọ́ pé àwọn èèyàn sọ pé àwọn Ìjẹ̀bú láwọn ni o, èmi ò gbàgbọ́, tọ́rọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tá à ń lọ àwọn èèyàn ṣe àtìlẹ́yìn fún un. Èmi ò gbàgbọ́ pé bóyá àwọn èèyàn, torí Apẹ́lógún Sulaimon, mo rò pé Ṣàgámù ni Apẹ́lógún Sulaimon, òun náà ó wà lára àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wa. Ẹ̀yìn kàn sí lẹ́yìn ètò, gbogbo àwọn nǹkan, gbogbo àyè náà lẹ́yìn ó yẹ ká fi hàn wá, ló yẹ ká fi hàn wá. Àwa tá a bá rí i pé bóyá Ìgbòho Òòṣà wọ́n wà ní secretariat lónìí, ẹ lè já comment kí gbogbo ayé ó bá wa rí. Ẹ ṣé gan ni wọ́n ti ọmọọba Adédoyin Sónúgà, wọ́n ti fèsì padà. Ẹ ń pè yín ní lẹ́yìn ètò pẹ̀lú ògo Ọlọ́run, ń pè yín lẹ́yìn ètò. À ń pariwo ńgbà náà pé ọ̀rọ̀ Yorùbá Nation kìí ṣe nǹkan tá a kàn kìgìrì bí ìgbà téèyàn ń kí adìẹ ìpè ẹ má dẹ́ jáde inú kùkú ọyẹ ẹdú. Ó dàbí ọ̀rọ̀ màálù ni ká tó sáyé ká màálù. Ẹnìkan pè wá, ṣé wọ́n fẹ́ dá sétò ni? Hello, ṣé ẹ fẹ́ dá sétò ni? A wà lórí ètò. Èdè ìlú wo nìyẹn o? Èrò àwọn onísọgùn mọ́rin ilẹ̀ Yorùbá. Mi rò pé mi wọ́n fẹ́ bá sọ̀rọ̀ torí good morning sir ni, mi ò gbọ́ òyìnbó. Làwa rí tí wọ́n ń ṣe ètò tó kálukú bẹ̀rẹ̀ sí ní mú mọ̀ràn wá, ṣùgbọ́n ìmọ̀ràn wa lásìkò yìí, kí ló lè ṣiṣẹ́ fún tí ó bá ṣiṣẹ́ fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá? Wọ́n wá mú mọ̀ràn wá, a lè gba Yorùbá Nation pẹ̀lú rọ́wọ́rọ́wọ́ o, á jagun ni. Ọ̀dà o, a ní ẹ má jagun, àmọ́ ta ni ibo ni battlefield ṣe á gbógun wa lọ? Wọ́n tó sọ nínú ọ̀rọ̀ wọn lánàá, ṣá gbógun wa lọ ilẹ̀ Haúsá ni o. Àwọn Yíbò wọn ò ní gbàgbé láéláé. So ilẹ̀ Yorùbá tá a láwọn ọlọ́gbọ́n lọ́ọ̀yà lọ rẹpẹtẹ, tá a lẹ́nu yìí. Hello, à ń gbọ́ yín o.
Mo ní káàdì ATM card, ó fi ATM card rẹ̀ mo fi pè é.
Ẹni pé àwọn kí lẹ wí o? Ok, ẹ a wà lórí ètò tí n bá ṣe tán, tá bá ti parí ètò. Ok, tá bá ti parí ètò, àwọ̀ mo wà live, tí n bá ti parí máa pè yín láìpẹ́ yìí. Ilẹ̀ wa ń sọ òyìnbó, àwọn ògbóyìnbó. Mo rò pé àwọn wọ́n fẹ́ bá wa, Nàìjíríà ti dá ATM, wọ́n fẹ́ bá wa mú wálé. Nàìjíríà ti dá àti díẹ̀díẹ̀ díẹ̀ náà ni ọmọ ìyàtọ̀ lójú wọn náà. Ṣé bá a ṣe wà lálẹ́ la wà lónìí, ṣebí là ń wò wáyé, àwa náà ti wà lórí 5G network báyìí díẹ̀díẹ̀ ni. Àbá sì níyà ń jẹ wá ńlẹ̀ Yorùbá, tí ń jẹ wọ́n lẹ̀ Haúsá ju tiwa lọ, olórí náà nìṣòro wa. Làbá ń sọ yí pé tó a jagun, pé a lè jagun ni o, ẹni tá a bá jagun kìíní kankan kan sílẹ̀ Yorùbá láṣọ di battlefield àbí battleground. Gbogbo àwọn tí sì ń lérí ogun yìí nígbà òpèrè lásìwájú wa, kò sọmọ rẹ, kò síyàwó rẹ kankan nílẹ̀ yìí tí ẹ mọ Professor Banji Akíntóyè ní o, wọn ò lẹ́bí kankan, wọ́n ti kó gbẹbí wọn lọ òkè òkun, kò sẹ́bí wọn kankan lẹ̀ tí ẹ mọ ọmọ wọn ò sí nílẹ̀ yìí. Kí wàá làwọn tó fẹ́ jà fún ọjà fún nǹkan kan ju kínní lọ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé gbogbo àwọn tá à ń sọ yìí tí ẹ mọ bàbá Professor Banji Akíntóyè, Ẹni wọ́n fi bọ́ọ̀wò tí wọ́n gbé sílùú kan ní Èkìtì hàn wá. Tó àwọn náà olóṣèlú kú ni wọ́n, àbẹ́rẹ́ ẹ̀mọ̀ pé olóṣèlú ni wọ́n, pé sẹ́nẹ́tọ̀ ni wọ́n. Pé tó nígbà tèmi o, èyí tí mo ṣe rèé o, ẹni tí ọ̀dà sọ fún ni tọrọ ẹ̀ là kọ́kọ́ wò. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé á gba òmìnira wa, Yorùbá Nation ó wáyé, ṣùgbọ́n pẹ̀lú ọpọlọ ni. Nǹkan mẹ́ta èmi àárẹ̀ òpìtàn, nǹkan mẹ́ta àkọ́kọ́ ní ipò ààrẹ àkọ́kọ́ lè mú. Ẹ̀ẹ̀kejì, tá a bá wá nípò ààrẹ tán, àtúntò tí gbogbo wa ń pariwo á béèrè fún. Ẹ̀ẹ̀kẹta wá ní ìjọba ẹlẹ́kùnjẹkùn. Nígbà eléyìí bá fẹsẹ̀ rinlẹ̀ tán, ilá tó wá máa béèrè fún kí ni o, kórílẹ̀-èdè Yorùbá dá dúró. Ẹ fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ lójú gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ ti wọ 88, tẹ́ ẹ ti wọ 90, kí wọ́n sì parí ẹ̀ lójú yín. Ẹ̀ ń tara yín. Àwa tá a jọ mọ yín gan. A wà á jókòó, ìjókòó tá a jókòó ni wípé ọdún 10 ni o, 20 ọdún ni o, 30 ọdún ni o, 40 ọdún ni o, 50 ọdún ni o, 50 years, ẹja ní program. Nígbà báyìí kan báyìí ni, nígbà báyìí kan báyìí ni. Ṣùgbọ́n kílè o tó lè ṣeé ṣe, àwọn ọba ìlú kan, àwọn èèkàn ìlú kan, Yorùbá agenda yóò ti wà. Tí ó bá ti sí Yorùbá agenda, fáwọn ni. Bẹ́ẹ̀ nìkan bá jáde ní sẹ́fà lẹ́rẹ̀ ẹ fẹ́ dógun kan lẹ̀, àwa láàmú para wa, àwa láàmú para wa, àwa láàmú para wa. Fúlàní kankan ò ní pa wá, Ìgbò kankan ò ní bá wa dá sí i. Yọ̀ọ́ dàbí ti Liberia ni, a kọ́kọ́ dojú ìbọn kọra wa tá nígbà bá ibi tá a bá wá para wa dé, ibi tó lé méjì bá ti wá ń jà, àlejò ọ̀wà lọlẹ̀ wọn kẹ́yìn sẹ́lẹ̀ nílàákàyè ni. Àti ní Yorùbá agenda, ẹlẹ́ẹ̀fẹ́ gba Yorùbá Nation fún wa, gbogbo yín ẹ sá lọ Kútọ́nù, àtẹni tí wọ́n lé àtẹni tí wọn ò lé, ẹ̀yin odilẹ̀ tí ń sọ̀rọ̀. Ẹ wàá pe àwọn ẹnìkan tẹ́ wàá máa fi rúgbó, ẹ lọ gbé bánà o, ẹ lọ bí báyìí. Àwa lẹ́yìn tẹ́ ẹ já síwájú tẹ́ ẹ dálẹ̀ ẹ rí ń bẹ̀. Àwọn wàá máa lérí bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, fún ta ni níbo? Kò sí ní má gbogbo wa ló wù pé ká gba Yorùbá Nation, àmọ́ kìí ṣe lórí irọ́, kìí ṣe lórí jìbìtì, kìí ṣe lórí yahoo yahoo tẹ́ ẹ fi ń ṣe. Wọ́n tó ti sáré bẹ̀rẹ̀, ẹ̀ ń kóra yín jọ lórí irọ́. Ẹ lọ sinmi lórí ìtẹ́ ẹ ti jẹ ní 2022, tẹ́ ẹ jẹ ní 2022, ẹ lọ sinmi lórí ẹ̀tàn. Eléyìí ẹ jẹ́ kẹ́lẹ̀ ẹ sọ̀ ọ́ lọ. Sáré gbogbo àròyé tẹ́ bá ń ṣe báyìí, ìkọ́sí tá a fẹ́ ṣe yìí, ọba gbọ́dọ̀ lọ́wọ́ sí i, ìjòyè gbọ́dọ̀ lọ́wọ́ sí i, èèkàn nílùú gbọ́dọ̀ lọ́wọ́ sí i, aṣíwájú gbọ́dọ̀ lọ́wọ́ sí i, ọmọ ẹ̀yìn gbọ́dọ̀ lọ́wọ́ sí i, ìyálọ́jà gbọ́dọ̀ lọ́wọ́ sí i. Ọ̀dà ẹ wo gbariwo Yorùbá Nation rally, ṣe é rí student union kankan nílẹ̀ Yorùbá ń bẹ̀? À ní yunifásitì nílẹ̀ Yorùbá, gbogbo àwọn yunifásitì kọ̀ọ̀kan ni wọ́n sì ní kinní kan president wọn. Ṣe é rí kí wọ́n dá sí i tẹ́fì mọ̀ pé jìbìtì ni? Wọ́n mọ̀ páwọn student obìnrin wà ṣe ẹ̀yà wèrè bolówó wá wà èló gan lágbá wọ́n mọ̀ tá a la fi ń ṣògbójú. Bàbá 88 years ni wọ́n fẹ́ léwájú fúnlẹ̀ Yorùbá nígbà abẹ́ Awólọ́wọ̀ ní ọdún 1909. Ní 1948 tí struggle bẹ̀rẹ̀, rally àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe nìbàdàn tako ìjọba Gẹ̀ẹ́sì, kí lọ ọjọ́ orí Awólọ́wọ̀? Awólọ́wọ̀ mà lé lọ́gbọ̀n ọdún mà ní. Struggle Awólọ́wọ̀, Awólọ́wọ̀ dàgbà sínú rẹ̀ ni. Nítorí yẹ káwọn bàbá ó ṣe, àti bàbá wa Ayílóge ni o, àti gbá ni o, àtàwo ni o, á wàá wá kan nínú wa torí ẹ pé tó jẹ́ ọ̀dọ́ tí ò ní ju gbogbo ọjọ́ orí rẹ̀ kò ní ju bí 40 ọdún lọ, torí ẹ pé tó ríwájú tó rẹ́yìn tó lè lọ káàkiri tí gbogbo ilẹ̀ Yorùbá ó sì fọwọ́ sí, tó kàwé tó gbóná tó sì ní record gidi, tó tún wá jẹ́ aníbi níran. Ẹ̀gbọ́n mi yìí tó tún wá jẹ́ àníbi níran, á wàá tì wájú. Gbogbo ẹ̀yin àgbàlagbà yìí, ẹ wàá sowọ́pọ̀ fún pé ìwọ ni ó ọ̀yá o lábẹ́ rẹ̀. Àbí kí lọ́jọ́ orí bàbá wa Ọ̀nìrìṣà tó fi ju gbogbo ilẹ̀ Yorùbá lọ lónìí? Ẹni tọ́lọ́ ń bá tì í wájú bí bàbá wa Ọ̀nìrìṣà ṣe rí ọba dọ̀bálẹ̀ fún.
Ìjòyè ó dọ̀bálẹ̀ fún, olórí ó dọ̀bálẹ̀ fún, ọlọ́lá ó dọ̀bálẹ̀ fún. Bí irin tí Yorùbá ń ṣe nu. A sì ní kẹ́ ẹ gbàmọ̀ràn ẹni rárá, èyí náà ti gbọ́ tán, onílùwàlẹ̀wà mọ́ gbọ́ tán, mọ́ mọ̀ tán. Yorùbá máa ń ní olórí kan tẹ́ máa ń tì í wájú. Ẹni tí Yorùbá ó sì tì í wájú, wọ́n èyí tẹ́ máa ń wò máa ń yẹn pọ̀. Nínú àwọn wọn, wọ́n ti wá yan oríṣiríṣi èèyàn tó ṣe pé tí wàhálà bá tiẹ̀ wá dé, tí wọ́n bá múrú wọn, irú ẹ̀yin bàbá wa 88 years, ẹ̀yin náà wàá dìde pé akílọ̀ ọmọ wa ṣe fún yín o. Kì wá ṣe pẹ́ wa ẹ̀ tí ìdójógun tẹ́ ẹ fi ń sá. Kòtàngòrá sọ́ngbà náà, ó lóun lè bá kọ màálù jà kó méré, ó ní Yorùbá ò lè dé ní ewúrẹ́ ọ̀tọ̀ o. Ehoro lásán ló lé bàbá wa Bánjí Akíntóyè jẹ́ họ. Wọ́n ní wọn ò lè mú mi, ṣùgbọ́n wọ́n lè pa mí. Ní tí bàbá sọ́ngbà náà ló pé bàbá wọ́n ní wọn ò lè mú yín o, àmọ́ wọ́n lè pa yín. Bàbá 88 years ẹ̀ ń sá fúkú. Olóyè Sunday Ìgbòho, kí lọ́jọ́ orí rẹ̀ nígbà bẹ̀rẹ̀ Yorùbá Nation? Kì í mọ̀ wọ́ 50 years, kò sì sá fúkú. Wọ́n pa àwọn èèyàn àdògán, oríṣiríṣi àwọn èèyàn, kòkòrò àbúrò mi, gbogbo ẹ̀ wọ́n mọ̀ pa. Ẹ lọ ògbà tó fẹ́ sun police station Agúngù nínú nígbà EndSARS, Kàbírù Kòkòrò, Jogomi Akínró, olówó bush Abìjà, mọ́gàjẹwà Abìjà lóde ajé, gbogbo wọn ni wọ́n mọ̀ dúró tí ẹ kó tíìmù lọ. Gbogbo àwa wáyé bí ni wá. Ṣé ẹ wàá rò pé kò kàn mí? Ó kàn mí náà. Láti ìgbà tí wọ́n ti pa kòkòrò, ìyàwó kòkòrò, ọmọ kòkòrò mi rò pé ẹ̀sìn bá wọn kó wọn lọ sí Amẹ́ríkà ní kí lẹ ṣe fún wọn mọ́ṣẹ́ rántí wọn. Àbí síjọ wọn sin kòkòrò, wọn sin torítorí? Ṣé wọn òkútù kòkòrò wọn mọ̀ sí wọn mọ̀ sí kòkòrò torítorí? Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹni tí ẹ bá jẹ́ wọ́n tàn yìí, tẹ́ ẹ bá kú, ẹ fi kú ṣèfàjẹ́ lásán ni, ẹ kú gífà lásán. Nígbà bàbá tó jẹ́ 88 years lòún sá fúkú, tí wọ́n ọmọ 20 years, 30 years, 40 years ẹni ah, ayé àpárá wa ni á kú bẹ́ẹ̀ ni. So ò ní làákàyè ni. 88 years sá fúkú, 50 years ọ̀sá fúkú, 60 years sá fúkú. Ìwọ wá tì pé lọ kú 40 years, 30 years, ìwọ ní kó lọ kú. Sórí pórí rí ò pé aya rẹ̀ ọ̀dà ya aláya, ọmọ rẹ̀ ọ̀dọ̀ ọmọ ọlọ́mọ, ó dúró nígbèrí yàrá rẹ̀, orí ibùsùn rẹ̀, ó dùn òkú rẹ̀, góòsì rẹ̀ ó dúró nígbèrí báyìí lọ́mọ níbi ẹsẹ̀ ń kàn ìyàwó rẹ̀ mọ́lẹ̀ kóbò tẹ́tí kóbò ìyàwó rẹ̀ táàbí ká rò pé gbogbo àwọn tí mo ṣe ń ṣe wọn lọ́lọ́ ni ó Yorùbá ní sàlùkù bá mi, ó kú dànù. Ọmọ rẹ̀ ó rí bí wọ́n ṣe máa gbọ́ ọmọ rẹ̀ pàkọ́. Ọmọ tó ń tọ́ ọmọ pọ́lá rẹ̀ ni yọba di kọ̀ǹdọ́tọ̀, yọba di pò náà ń fa gbókì, wọ́n sì máa fìyà rẹ̀ jẹ ní sàárè. Bàbá Bánjí Akíntóyè mọ̀ tọ́ ọmọ ọmọ lọ́mọ ọmọ wọn kó tí wọ́n sá lọ lóyìnbó. Ẹ àrùpá àmọ́ tá à ń sọ wọ́n lé ní ogún gbàǹgbà mọ́ jáde sí wọn ní gbòǹgbò ẹ̀pà ẹ sì ń lé ní ogún ní gbogbo ọdún tó lọ tí mò ń sọ fún wọn pé àníbo la fẹ́ fi ṣe battle ground. Àwọn ò láàjagun o, kódà bẹ́ẹ̀ bá ní káká lọ, tẹ́ bá ti mọ̀ pé á lọ jà nílẹ̀ Haúsá, ṣùgbọ́n ẹ jà nílẹ̀ Yorùbá, ẹ wá dán òun Ìbàdàn, ẹ mọ̀ pé Ìbàdàn agenda, Ìbàdàn agenda bẹ́ẹ̀ yóò bá ní Ìbàdàn agenda wà, ẹ mọ̀ pé Ìbàdàn lájẹ̀ndà. Kí ló dé táwa máa parọ́ tara wa jẹ? Ká ronú lórí nǹkan mẹ́ta. Mo sì sọ fún wa pé n tó pa ẹkùn lẹ́sìn kò lè pa oògùn tá a fi pa ẹkùn lẹ́sìn kò lè pa ẹkùn lọ́dún yìí. Ní tá a sì fi pa ẹkùn lọ́dún yìí kọ́ láà fi pa láàmú ọdún. Káràbàwò túnra mọ́ odò ń gbá rèrè lọ ni. Àwa ń tẹ̀lé lẹ́gọ̀ọ́ fún àwọn Yíbò, Yíbò níbì kankan lọ. Ẹ bá wá wò àwọn tẹ́lẹ̀ àwọn ń pariwo Yorùbá Nation, àwọn ni wọ́n wá ń gbé program àwọn Yíbò. Nnamdi Kanu wò lè má gbé program ẹ̀. Nnamdi Kanu ní pé tẹ́ ẹ bá rí Bọ́lá Ahmed Tinubu, ẹ pa. Nnamdi Kanu ní tẹ́ ẹ bá rí property Bọ́lá Ahmed Tinubu, ẹ bàjẹ́. Nnamdi Kanu ní tẹ́ ẹ bá rí property Lagos State Government, ẹ bàjẹ́. Wọ́n lọ dáná sun ọkọ̀ ìgbà tí mú wọn, wọ́n bẹ́ẹ̀ ẹjọ́, wọ́n sì tún kọlu ọkọ̀ Bọ́lá Ahmed Tinubu, wọ́n dáná sun iléeṣẹ́ Bọ́lá Ahmed Tinubu nílẹ̀ Yorùbá. Kọ́mọ Yorùbá kan wá ní pé òun kórìíra Bọ́lá Ahmed Tinubu ni ò níbo bàbá tiẹ̀ wà nígbà kọ́lá Bọ́lá Ahmed Tinubu tó ń gbìyànjú fúnlẹ̀ Yorùbá? Àbí ẹni ó ṣe governor rí, Ṣèbẹ́kọ̀ nìkan náà ló ti ṣe gómìnà. Ẹ bá ń béèrè wípé o, ẹ béèrè lẹ́yìn ìgbà tó ṣe gómìnà lẹ́kọ̀ọ́, só ti dupò kankan lórílẹ̀‐èdè Nàìjíríà? Yẹmí Ọ̀sínbàjò bẹ́ẹ̀ ó ní vice president ọdún 7 ni, yóò pọ̀ ọdún 8 báyìí, ọdún kẹjọ tí ń lò lọ ni. Ẹ bá ń béèrè pé kí ló mú wá sílẹ̀ Yorùbá láti Ṣàgámù sí Rẹ́mọ, Ìkẹ́nẹ́, Ìkẹ́nẹ́, Ìkẹ́nẹ́ nílẹ̀ Rẹ́mọ, láti Ṣàgámù sí Ìkẹ́nẹ́, ẹ lọ wò sọ́nà ń dà. Ẹ wá dákọ̀ ọ̀nà kan nílẹ̀ Yorùbá tí federal government ti ṣe yanjú o láàrin ọdún 8 nílẹ̀ Yorùbá, pé ọ̀nà kan rèé o tá a lè rìn láti ìlú kan dé ìlú kejì, pé federal government ló ní tí wọ́n tún dà, tí wọ́n dẹ̀ ṣe tó ṣe rí kí sí ẹ pariwo Ọ̀ṣínbàjò àbí kọ̀ọ̀kan ọ̀rọ̀ ló ọ̀kan òun. A ní wọn ò ní fún Bọ́lá Ahmed Tinubu ticket, wọ́n fún kí la tó fẹ́ kó ṣe. Ìta àkọ́kọ́ dù lásìkò yìí, ìbò tí gbogbo tí mo kù sínú oṣù kejì kọ́ ládìbò, oṣù tí ń bọ̀ ládìbò. Ìbò kù oṣù kan àtọjọ́ díẹ̀ báyìí, a sì tún ń tara wa, à ń tẹ̀lé lẹ́gọ́fà. Lẹ́yìn ìbò, àtúntò ní ká béèrè. Ó kù sábà kí jí Jonathan lọ, wọn láwọn fẹ́ ṣàtúntò, ọ wọlé, Buhari ọ̀yà sí alẹ́bẹ̀, Tinubu kó bá wa yà sí lẹ́yìn àtúntò, ká padà sí regional system. Regional system wa lẹ̀ tá a bá padà sí kó máa jẹ́ Yorùbá region. Àti ń súnmọ́ ibi tá à ń lọ nù. Ṣé etí ìwádìí nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní pé mo sọ fún Buhari wípé bó o ní orílẹ̀-èdè Yorùbá, bó o lè yòó ṣe ní jẹ́ Yorùbá nation. Ṣe é ṣe rò pé Tinubu ò lájẹ̀ńdà? Kó wá fi gbogbo ẹnu sọ̀rọ̀ bí Awólọ́wọ̀, kó fi gbogbo ẹnu sọ̀rọ̀ bí Abíọ́lá. Mò ń sọ fún yín pé àlóògùn tó pa ẹkùn lẹ́sìn kò lè pẹkùn lọ́dún yìí, èyí tó pẹkùn lọ́dún yìí ò lè pẹkùn lámọ́dún. Sẹ́ẹ̀mọ̀ pé ọ̀rọ̀ Awólọ́wọ̀, Abíọ́lá àti Tinubu mò ń sọ? Kùkùté kìí sì fọ́lé lépo lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n Yorùbá ní rárá, kùkùté fáwọn lépo lẹ́ẹ̀mẹ́ta. Irọ́ lẹ̀ sí pa, irọ́ lẹ̀ pa. Méjì tó ti fọ́ náà ni, kò lè fọ́ kẹta ẹ̀. À ń pariwo, à ń ta àwọn èèyàn, àwa ń ta àwọn èèyàn, àtúntì ń kóra wá jọ lórí irọ́. Báàbá tiẹ̀ ṣe nǹkan kan, ẹja atẹ́gùn ọ̀fẹ́ lẹ̀. Ẹ ti wò pé táwọn àtàgbà bá fi lè fẹ́ lẹ̀, tí Tinubu bá fi lè wọlé, Yorùbá nation ti lọ́nu. Yorùbá nation ò lè lọ báwọn. Àwọn tọ́jọ́ lọ́pọlọ pípé, àwọn èèyàn, àwọn èèkàn lágbàáyé ni wọ́n kóra wọn jọ. Gbogbo pàdé Yorùbá nation náà lórí social media ní orí Clubhouse wọ́n ti ṣe gbogbo ìfẹsẹ̀ fún wákàtí 4 àti bí 30 ìṣẹ́jú, 4 hours 26 minutes, orí Clubhouse náà wọ́n ti ṣe. Ṣe ìpàdé ilẹ̀ Yorùbá nù, gbogbo àgbáyé náà ló sì ń rí. Ẹ̀ńtà àmọ̀ àtẹ̀ńtà àmọ̀, gbogbo náà ni ó darapọ̀, ọ̀tá Yorùbá àtọ̀tá Yorùbá. Irọ́ wo la ń pa? Alẹ́ ẹ̀ lájẹ̀ńdà. Ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́ẹ̀ pariwo, mo sọ gbà náà, mo ní ẹ̀ ní nǹkan kan lọ́wọ́. Èmi tí mò ń rẹ kẹ́dẹ̀ yìí, ẹ̀ ní nǹkan kan ju kẹ́ ẹ wá gbowó, kẹ́ ẹ gbàwọn èèyàn lọ, àwọn àgbà yahoo gbogbo. Àwọn á sọ̀rọ̀ àti declare, reclaim. Kí lẹ́yìn declare? Kí lẹ́yìn reclaim? Téèyàn bá declare, dídeclare as a country route tí Dúpẹ́ Onítìrí declare ẹni wípé a ti declare o, àti lọ́mọ ogun wa o, àti lọ́lọ́pàá tiwa o, àti lásọ̀bodè tiwa o, gbogbo àti ṣetán láti dáàbò bolẹ̀ wa o. Inú ọ̀dà o, èmi rò pé tí wàá gba òdógbó ni bàbá débẹ̀ láàmú gbọ́ ẹ káàárọ̀ kankan láàmú sọ́ńbẹ̀ dáradára. Ẹ̀ ń tara yín, ẹ̀ ń tara yín. Self determination wa ìpètò àwa yìí o, àti tójú bọ́, àti tó dá dúró, sáà wá tó dá dúró, àbẹ́ ìmọ̀túmọ̀ rẹ̀, sáà ti tó dá dúró lórí gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tẹ̀ ń bá bọ̀ láti bí ọdún bíi 5 tó kó búrẹ́kẹ́ lọ́dún 2 sẹ́yìn, sáà ti tó dá dúró bá. Mo sì ń sọ Yorùbá ewu àbá Yorùbá lọ́pọlọ. Yorùbá ní ẹjọ́ là ń kọ́ ká tó jà. Tí Yorùbá bá fẹ́ jagun, Yorùbá máa ń ní thinking and plan. Yorùbá pọ̀. Bó ti sọ ní ọ̀nà tí Ìbàdàn ń gbà jagun tó ṣe pé láti ancient time ní Ìbàdàn ti ó di ẹ̀dùn ní iná fà tó ṣe pé gbogbo ogun tí Ìbàdàn jà láyé ogun, Kò sí ìlú kan tó sọ pé ọ̀yá ẹ̀sùn Ìbàdàn ẹja lọ jà rí, wọn ò dán wò rí nílẹ̀ Yorùbá. Kí ìlú kan wá ní pé tó àwọn fẹ́ wá jáde lónìí o, Ìbàdàn làwọn fẹ́ lọ jíjà, torí pé Ìbàdàn yóò kọ́kọ́ lé gbogbo òlú dànù náà, yóò gbalẹ̀ lọ jìnnàjìnnà. Nígbà bá gbalẹ̀ tó bá wá fi ààlà sí báńdìrì rẹ̀, gbogbo orílẹ̀ míì yóò wá máa gbà, yóò máa wà lábẹ́ Ìbàdàn pé tẹ́ ẹ̀ bá tiẹ̀ jagun, orílẹ̀ yìí náà láàmú fi ṣe battle ground. Sẹ́yìn ò tiẹ̀ ní làákàyè. Professor of history náà bẹ́nu wa ajagun so ilẹ̀ Yorùbá ní ká sọ ní battle ground, ká wá ba nǹkan jẹ́. Ọlọ́run tó ní pé Èkìtì ọgbà state ni ogun Èkìtì parapọ̀ 16 years, ẹ̀rọ pé Èkìtì lè bọ́m̀bẹ̀ ni rádaràda. Ìlú tẹ́ bá ti jagun nǹkan rẹ ni láyé èsè táwọn àdó burúkú ti wà, yóò bà gbogbo nǹkan oko jẹ́. Bunker wo la ní? Bunker wo? Àmùdáàbòbò wo la ní? Bunker wo la ní? Gòrò dáàbòbò wo la ní? Ẹ dákọ ìlú tó ní bunker tá a kó olóyún sí, tá a kọ ọmọ wẹ́wẹ́ sí. Ẹ ṣòfò ni, ayé yóò ní dáa. Èpè lọ́rọ̀ yìí jẹ mọ́. Ẹ̀rọ tàwọn ọmọ wẹ́wẹ́, ẹ̀rọ tàwọn olóyún, ẹ̀rọ tàwọn arúgbó tí báwọn ta la fẹ́ jà lé lórí náà làwọn ọmọ wẹ́wẹ́ yìí. Wọ́n wàá pa àwọn ọmọ wa lọ. Oúnjẹ ńkọ́? Oúnjẹ ńkọ́ tí wọ́n jẹ? Ẹ ojoojúmọ́ lèmi wo Ukraine àti Russia. Mo sọ bẹ́ẹ̀ nìkan, mo ní à tí Russia bá fẹ́ sọ Ukraine di ilẹ̀ láàrin oṣù kan, kò gbà wọ́n ní kankan. Wọ́n mọ̀ọ́mọ̀ fìtínà wọn ni díẹ̀díẹ̀, wọ́n fẹ́ ni wọ́n fẹ́ run wọ́n tán. Amẹ́ríkà gẹ́lẹ́ fèsì Russia ní pẹ̀lú tí ń bẹ lọ́wọ́ Russia. Sàtálì àbí kí ni wọ́n gbé àdó olóró mẹ́ta tí wọ́n ní tó burú, tẹ́ bá jùlẹ̀ báyé gan mọ̀ pé wàhálà dé. Ẹ̀yin ìka apààyàn, ẹ̀rùn tìrantìran ní bẹ́ẹ̀ ṣe fẹ́ kí ìran Yorùbá ó run. Ẹ̀rùn tìrantìran ni tọmọdé tàgbà yín tí bá ń gbàgbà pé kó gbọ́ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ewé àtẹ ìbátan pọ́n. Ẹ̀rùn tìrantìran ni. Bunker wo la ní táàkọ́ àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ sí? Ẹ jẹ́ bẹ́ẹ̀ látàrí àwọn ọmọ tí mo yàn lọ́wọ́, olóyún tí ó bímọ níjọ́ náà ń kọ́. So ìta kẹfẹ́ ṣe ni pé kákẹ́ dájú afẹ́ jagun dájú kálá wùwà ìkà, ẹ ṣòfò ni, èpè lọ́rọ̀ yín jẹ mọ́. Ẹ bá pa gbogbo àwọn ọ̀làlẹ̀ Yorùbá wọ́n bá tẹ́ ẹ bá ṣèrò pa á ṣẹ́gun, tẹ́ ẹ múra lẹ̀, ìgbà làwọn Fúlàní ọwọ́ ẹsẹ̀ wá gbalẹ̀ wa. Àwọn olówó wa wọ́n ní plane, ọlọ́lá wa wọ́n ní plane, àwọn bá kóra wọn nu aeroplane, wọ́n bá sá lọ. Àwọn bá máa bá yí, wọ́n bá sá lọ. Wọ́n bá gbé iná wa ti lò, ẹjẹ̀ ń tẹ́lẹ̀ iná yẹn ti lò. Yọba kó àwa, yọba kà wá dìdìrín dìdìrín yín lẹ́nu rẹ̀, àbí àwa tá à níbì kankan lọ. Níjọ́ mo ti délé ayé, ìyìn kúrò Nàìjíríà rí. Ẹ̀ẹ̀kan tí sì kúrò Nàìjíríà, ẹlẹgbẹ́ pé Nàìjíríà ní ilẹ̀ Yorùbá náà, mọ́ lọ Kútọ́nù. Mo gbà bí ìrókò bọ́gọ̀lọ̀, mo gbà lọ Kútọ́nù ní 1995. Ọ̀tọ̀wọ̀ èmi náà travel out nínú ààrẹ Lájí Àbáàsì ipe máa travel out, ipò owó èmi náà o kí n travel out Kútọ́nù mo lọ. Kì í ṣe pé èmi náà travel. Ọjẹ́ bí Ìkirè, àbọ̀jẹ́ bí Àkúrẹ́, àbọ̀jẹ́ bí Èkó, èmi náà ọ̀bí èmi náà ti lọ ìrìn àjò yìí. Táwọn yẹn bá ń pè mí lálàájì, tọ́lọ́ bá ní ká lọ ájì lọ́dún yìí ni àti ìwọ pléènì níjọ́ mo ti délé ayé. Sẹ́mi ní wàá ló kan pé kí nǹkan burúkú ó ṣẹlẹ̀ nílùú tí mo ní ẹbí tí mo lára sí, làwa láṣọ di battle ground. Ẹ ronú yín o. La fi ń kì wá ń lọ, ẹja ronú wa. Kí níbo la ti fẹ́ jà? Kí la fẹ́ jà ní? Yorùbá lọ́gbọ́n alẹ́nu aláwọn èèyàn. Àwọn ọmọ Nàìjíríà kan ń bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ń bẹ ní Canada, wọ́n ń bẹ nínú ìṣèjọba British. Mo lẹ́nìkan ṣe civil engineer, 320 kilometre ilé ọ̀nà tó ṣe ní United Kingdom. Ọmọ Ìbàdàn ni. Ibi táwọn yẹn lẹ́nu dé, téèyàn fi as a civil engineer tó ń gba contract tó tó bá wọn. Ká tó wá sọ àwọn míì, ṣèbá ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà lẹni tó ṣe pé airport, àwọn airport ńláńlá ní United Kingdom ló ń control rẹ̀. Ìjọ wo la ti mú sírò àwọn lórí? Wọn ò sì lè tẹ̀lé wa nígbà wọn mọ̀ pé àwọn ẹ̀yà alátẹnujẹ rọ́lẹ̀ ń pa, rọ́lẹ̀ ń pa ta láwọn èèyàn ìdẹ̀ wọn rẹ́rìn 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 Nínú ìran ẹ̀yà tó lówó jù láfíríkà, kò sí ẹ̀yà tó lówó tẹ́yà Yorùbá. Ẹ̀yà tó kàwé jù láfíríkà, kò sí ẹ̀yà tó kàwé tẹ́yà Yorùbá. Àwa náà lẹ wá sọ di oníyẹ̀yẹ̀ lójú àwọn èèyàn pé wọ́n mú nǹkan. Àwọn tẹ́lẹ̀ àwọn fẹ́ jà fún nílẹ̀ Yorùbá ni wọ́n ti ń sá lọ lẹ́yọ kọ̀ọ̀kan láì tí rẹ̀ ti ń lé wọn o. Rádaràda. Gbogbo nǹkan láyé, ọpọlọ lèyẹn fi ń ṣe nǹkan. Bẹ́ẹ̀ ṣe ń wo ẹ̀yìn mi, gbogbo ìlú tẹ̀ ń wò yìí, èyí tẹ̀ ń wò yìí, ìrùkẹ̀rẹ̀ ni o, igbá ni o, ẹní ni o, ìtẹ́ ni o, gbogbo ẹ̀ ló nítumọ̀. Bàtà ni bàtà ìtẹ́ ń wò, gbogbo ẹ̀ ló nítumọ̀. Ó sì ní tí Yorùbá ń lò ó fún. Kì í ṣe pé tá a bá fẹ́ ṣe nǹkan pé à mọ̀kàn rí nǹkan èmi náà ká ó wo kí ni in tó túmọ̀ sí, kí ni tó mú wá. Bẹ́ẹ̀ ni tá a bá fẹ́ ṣe, á wo kí lẹ kí ní ìdí ṣíṣe, níbo là ń bá lọ. Àwọn ń parọ́ táwọn èèyàn, ẹ̀mí sì ń ṣòfò. Á gba Yorùbá Nation ní 2022 ni ṣe ti wá gbà bí bàbá wa Bánjí Akíntóyè náà sì ń tẹnu mọ́ irọ́ ni àwọn kìíní ìpa. Àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní búburú gbà ẹ̀ rí nǹkan ẹ̀ sì gbọ́rọ̀ gbẹ̀rù mi, wọ́n ṣe yín lẹ́, wọ́n sẹ̀mí yín ló fò dànù lásán. Gbà wọn ń parọ́ àrálẹ̀ o, bàbá náà tún jáde. Èmi ọmọ, èmi bàbá yín, yín wàá jáde, èyí náà wàá jáde, yín wàá wà láàrin ẹ̀túngbọ̀n ọ̀kẹ́ tí wọ́n wí sọlórí ogun a máa wà láàrin. Aṣíwájú ogun lálọ là ń wí, agbẹ̀yìn ogun lábọ̀. Olórí ogun ní ó síwájú ogun lógun. Tẹ́ bá wá ń darí bò ní ó wà lẹ́yìn pé àìmọ́ gbogbo ọmọ tí mo kó lọ, ìjàmbá ò gbọdọ̀ ṣe wọ́n. Bàbá ní èmi náà, bàbá yín náà wàá jókòó láàrin yín, ẹ wàá dòyìí káàmì sẹ́ gbọ́ nǹkan. 88 years tí ń sá fúkú. A wàá wá láti Kútọ́nù, a wàá gbalẹ̀ Yorùbá. Inú àwọn èèyàn sì ń dùn ní irọ́ ni bàbá ń pa, irọ́ ni bàbá ń pa. Ẹnìkan wá bẹ̀ mí pé bó ló ṣe jẹ́, mo lọ́dọ̀ ajé ń fún ọ ní àpẹẹrẹ kan. Lójú ìtẹ́ téèyàn bá ti dàgbà, kò lè parọ́, kò lè ṣàbòsí, kò lè lu jìbìtì, kò lè bayé jẹ́. Tí Basọ̀run Gáà ń kọ́. Bàbá wa Bánjí Akíntóyè kiri lẹ́gbẹ̀ẹ́ Basọ̀run Gáà. Basọ̀run Gáà, ìgbà tọ́wọ́ pálábá rẹ̀ ó fi ṣẹ́gi, ó ti lé ní 90 ọdún, 90 years. Ó ti dàgbà, ó ti darúgbó. Ọ̀pàdé èèyàn lọ́nà, ọ̀pàdé àgbàlagbà lọ́nà, bàbá o, ẹ̀yà mi lọ́gbọ́n, sọ ọmọ bóyá wèrè ní bá bọ̀ láti kékeré. Ọmọ tó fòwúrọ̀ ọjọ́ ara ayé rẹ̀ ṣe bóyá ó ní jìbìtì ní, bóyá 419 ní, bóyá létekéte ni. Basọ̀run Gáà tí Basọ̀run Gáà ń bá bọ̀ láti ilẹ̀ ló bá dàgbà, ń pa ọba ṣeré ni, ń dà lúrú ni kí wọ́n tó rẹ́yìn tó náà. Ọjọ́ orí kọ́, ọjọ́ orí ọ̀kan wà àbàjẹ́. Ọmọdé mi lè dá tí ó ní wà rẹ̀ lọ́wọ́, àgbà míì sì lè máa bẹ tí ó ní wà bú lọ́wọ́. Ìdé èèyàn bá ń ṣe láti kékeré, ilé èèyàn ń dàgbà lé lórí. Ìdé èèyàn bá sì dàgbà lé lórí ni kú ń pani lé lórí. Ìdí tí kú bá sì pani lé lórí láà gbé ni dìde lé lórí. Ìta bá sì gbé ni dìde lé lórí láà fi ṣèṣirò lé ni. Ìta bá sì ṣèṣirò lé ni lé lórí láà fi ṣẹ̀san fún ni. Ẹ wá ń tàwọn èèyàn, ń tàwọn èèyàn, tàwọn èèyàn. Ètò wa wọ́n ti bẹ̀rẹ̀ mítì míì lánàá. Ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ nígbà wo sígbà wo? Yorùbá Nation tẹ́ ẹ tara bò yìí ti fọ́, ó ti fọ́. Èyí tó kù ní kí gbogbo ọlọ́gbẹ́ èèyàn àtẹ̀yìn Afẹ́nifẹ́re ńlẹ̀ Yorùbá, ẹ̀tẹ̀yìn àgbààgbà àtolóṣèlú àtọlọ́gbọ́n, ká kóra wa jọ, ká bẹ̀rẹ̀. Àwọn ọmọ iléèwé, oníṣòwò, oníṣẹ́ ọwọ́, gbogbo wa gbogbo owó tí wọ́n gbà pariwo fún wọn gbà náà. Ṣebí Tinubu tà ń gbọ́ ogun tì ló jí Oòduà Investment Company padà. Abẹ́ ti gbàgbé Oòduà Investment Company ti kú. Láyé Oòduà Investment Company Awólọ́wọ̀, àwọn Èkó ọ̀bá wọn ṣe ṣé tí ọ̀sà kọ́ ni tèkó. Tinubu ló ní wọ́n dà pọ̀ pé rárá o, ẹja papọ̀. Ẹ ní gbogbo ìlọsíwájú èèyàn sọ́bàṣẹjọ́ ṣe ń gbà tí ń bẹ láàrẹ. Ẹ ní gbogbo èèyàn, ẹja dà pọ̀ kílẹ̀ Yorùbá wà nìkan. Ṣèbí ìgbà táwọn Haúsá Fúlàní tẹ́ ń fẹ́ fìyà jẹ wá àti Yíbò, Oòduà Investment Company tó mówó wọlé fúnlẹ̀ Yorùbá táwọ́lọ́wọ́ gbélé wọn dàrú. Èyí Tinubu ní ká jí padà, ká jí padà. Ṣùgbọ́n àwọn alábọ̀dé ọmọ Yorùbá ń kọ́. Ẹ ríran ní gbogbo èèyàn. À ń pariwo afẹ́ gba Yorùbá Nation. 50 years á ti ní nǹkan ńlẹ̀. Sóúnjẹ wa tó wàá jẹ, sásọ wa tó wàá wọ̀, sílẹ̀ wa tó wàá lò. Á ti bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Bí ìjọba báwọn ìjọba wa ṣe dá Àmọ̀tẹ́kùn lẹ̀, Díẹ̀ díẹ̀ díẹ̀, tá a bá fi lè bá wa, tọ́lọ́run bá fi lè bá wa ṣe, tá a fi lè kọ́kọ́ ní state police, báríkà wa, state police wa láàmú bá a ṣe lò. Àwọn àbọ̀dé ológun nínú àwọn ọmọ àti ń bẹnu sí ológun, ẹ mọ̀ bọ̀, ẹ wá join state mobile police tiwa náà, local state mobile police ọ̀tán. A máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín. Àgbárùkù tí àwọn fijilantè ní Ìjàyè mọ́nà Òkè Ògùn, wọ́n ṣiṣẹ́ wọn, àwọn egede tí ń kidnap èèyàn, a sì bá wọn ní ìrókò tí wọ́n dúró tí àwọn táwa mọ̀ tí wọ́n jagun nu, kì í ṣe ogun àfẹnujà. Wọ́n pa wọ́n, wọ́n rí wọn mú láàyè. Àwọn ọlọ́yẹ ká pọ́ǹpù owó fún ọyẹ kóró ayín jọ. Irú àwọn nǹkan ìṣúra wo lẹ lò? Àti tí wa ní o, àti tìgbàlódé ní o. Ìjọ mo ti pariwo, ẹ pa àwọn pòfẹ́sọ̀, ẹ má jẹ́ pòfẹ́sọ̀ lórí irọ́. Ayẹta wa ńlẹ̀ Yorùbá, ẹgbẹ́ wa ńlẹ̀ Yorùbá, báwo la ṣe lè papọ̀ tá a fi mú nǹkan jáde? Àjàbò, àwọn eléyìí tó lájàbò, nígbà wọ́n yìn wọ́n yìn wọ́n tí wọ́n fẹ́ kì wọ́n, àjàbò gbé wọn, wọ́n lọ sọ wọ́n síbòmí. Egbé ń bẹ, àjàbò ń bẹ, àfẹ́ẹ̀rí ń bẹ. Máa parọ́ fáwọn èèyàn, máa parọ́ tí ń kóra yín jẹ lórí irọ́, kóra yín jọ lórí. Ṣé dídì lẹ máa ń pè àwa ni? Kájọ ronú báwo la ṣe fẹ́ gbé gbà tílẹ̀ Yorùbá ó ṣe dáa. Ibo ló ti kù gẹ́gẹ́ yìí? Bí Tinubu ó bá wọlé, Òbí, Peter Obi ò lè wọlé, Àtíkù ni ó yà wọlé, Ọlọ́run ò sì ní jẹ́. Ìgbàlẹ̀ wàá mọ̀ yìí pé Fúlàní tún ni Àtíkù, àbí ṣé Àtíkù èsè Fúlàní báyìí? Ẹ̀ ń pariwo pé Tinubu dàgbà, so bàbá wa Bánjí Akíntóyè, 88 years, àwọn ọ̀dàgbà kí wọ́n kú òun bẹ̀, kí ṣe pé step down kọ́, ẹ kú òun bẹ̀, ẹ kó àwọn ọ̀dọ́ jọ, kẹ́ ẹ ṣàtìlẹ́yìn fún wọn. Àwọn ni wọ́n síwájú wa ni, àwọn ni wọ́n síwájú wa ni. Kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ wo tó ṣẹlẹ̀ ní l'Abẹ́òkúta lógùn State. Ọkọ àtìyàwó tí wọ́n pa, tí wọ́n sún wọ́n mọ́nú ilé, wọ́n ní ti rókù ọmọ wọn nísìnyí níbi tí wọ́n gbé wọn jù sí, tó ń gbé òkú ọmọ wọn jù, tí wọ́n pọ̀ ọmọ wọn sí. Ṣé Fúlàní náà lè yóò náà? GRA mọ̀ ní, ṣé Fúlàní ni? Ṣé Fúlàní ni ẹni tí wọ́n pa? Ṣé Fúlàní? Wọ́n dáná sun ọkọ àtìyàwó mọ́nú ilé, ọmọ wọn ọkùnrin tí wọ́n tún gbé lọ, wọ́n tún ti rókù rẹ̀. Ṣé Fúlàní lè yóò náà? Wọ́n ṣe ètò kan, Aláròyé ló gbé. Nínú àwọn tó ṣètò fi ẹ̀sùn kan lóyè Sunday Ìgbòho yìí pé wọ́n gbéṣẹ́ kó kidnap èèyàn fún ẹnìkankan sọ̀rọ̀. Wọ́n parọ́ mọ́ Sunday Ìgbòho ni o, wọ́n sòótọ́ ni o, ẹjá gbọ́n kankan pa rẹ̀. Aláròyé ló kú gbé, èmi kọ́ mo gbé, Aláròyé ló gbé. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ níjẹ̀bú Òde lórí ẹ tí wọ́n gbé, tí wọ́n pọkọ ọ̀gá rẹ̀ tó fẹ́ gbé, tó fẹ́ gbéyàwó àti ọmọ. Wọ́n sọ nígbà náà pé fẹ́ ṣiṣẹ́ yẹn, bóyá ẹni yẹn parọ́ ni o, kí gbogbo wọ́n ètè gba lọ́ọ̀yà tí pé ọparọ́ mọ́ lóyè Sunday Ìgbòho, àgbọ̀n kankan. Ó fẹ̀sùn kidnapper pọ̀n yẹn, ó sì ogbẹ́ sì dákẹ́ wẹ́ẹ́m. Àbá láàrin ẹbí àlọ́ Aláròye oṣù tọ́lọ ẹni December tá a lò tọ́lọ́ tọ́lọ ẹni live program kò ní fídíò ní fídíò and audio. Bí kú ilé ọ̀bá pani, tòde ò lè pani. Ẹ̀dá tó ń ṣe bí tó tún ń dunnú, ẹ̀dá tó ń ṣèkà tó tún ń yọ̀ sí, bọ́lọ̀ ń bá mu kò nílé bọ́, bọ́lọ̀ ń bá mu kò nílé là. Ẹ̀san ni, ẹ̀san ni o. Ah, Ibrahim Labaika, ẹ̀san ni, ẹ̀san ń bẹ. Máa ń ṣèbàjẹ́ kọ́ ọ máa yọ̀, máa ń ṣèbàjẹ́ kọ́ ọ máa yọ̀. Ogun Nàìjíríà dàbí ogun Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, àbí ṣé tàn retí ẹ̀ ní ká máa sọ nígbà wọn jẹ ogun Mọdákẹ́kẹ́, ọmọ ìyá méjì ń para wọn ilé wa máa sọ̀tà èké máa bọ́ ọ̀tà. Èmi àtàbúrò mi ta bára wa fà lónìí tó bẹ̀rẹ̀ kẹ́ ẹ rá mi kò pé wèrè ń bẹ lára rẹ ni wa àtàbúrò rẹ lọ́wọ́ ṣètàn rẹ lọ́ọ́ pa fún wa. Bọ́jàgbé Mọdákẹ́kẹ́, ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ jẹ́ bí ogun tó yẹ kó bà wá nú jẹ́, tó yẹ ká máa sunkún. Gbé a Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tá ń para wọn, àìsí ẹ̀jẹ̀ kan náà, kì í ṣe DNA Ifẹ̀ ní bẹ lára Mọdákẹ́kẹ́. Ṣétàn rẹ nu.
Ẹ jẹ́ á ronú wa. Ààrẹ Ọ̀nà Kakanfò ti dákẹ́ fún wa ní ìsìn bẹ́ẹ̀, kò sọ̀rọ̀, ó fi wálẹ̀. Inú mi sì dùn, diplomacy tí Kakanfò lò ọ̀tẹ̀ sẹ́ẹ̀rí wa ti yanjú rẹ̀. A ti gba Yorùbá nation, a ti gba Yorùbá nation, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti wá di sọ̀rọ̀sọ̀rọ̀. Tá a bá ti rówó ra data, tá a ti bọ́ sórí afẹ́fẹ́ wí, a ti di sọ̀rọ̀sọ̀rọ̀. Ah, wọ́n wá máa pariwo, wọ́n ti dá nígbà wọn kàn pariwo, ah, wọ́n kó kinní o, wọ́n ti ní Buhari Estate lẹ́kọ̀ọ́, wọ́n ti kó ammunition bẹ́ẹ̀. Wọ́n kàn lọ, wọ́n kàn ní pé wọ́n kọ Buhari Estate, wọn ò dẹ̀ ṣèwádìí estate tó pé Yorùbá lọ́pọ̀ jù ń bẹ̀, Ìgbò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Haúsá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò sí ń bẹ̀. Irú òwò láàmú pa. Nígbà kan làwọn kan send the first message sí mi, ẹ kíní kankan, mo ní pa á pè mí láyéláyé rẹ mọ́tò fi èmi ní ìmọ̀ bọ́ pé orí burúkú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ lẹ́rìí. Gbogbo fake SMS tẹ́ máa ń send nígbà náà, kí lẹ́rí tó ṣẹlẹ̀? Ah, wọ́n ń bọ̀ wá sun Èkó náà o, ẹ jẹ́ wọ́n sùn wá, ẹ jẹ́ wọ́n sùn wá. Ṣé ti wá sun Èkó náà ní ìsìn? Tẹ́ ń bá ti rí àwọn ọmọ Haúsá tẹ́ ń kóra wọn láti North tẹ́ ń bọ̀ nílẹ̀ Yorùbá, tí àwọn tí wọ́n ń kó nǹkan ìjagun, wọ́n rí wọn mú, wọ́n rí wọn mú. Ẹlẹ́ẹ̀kejì, mind you, tẹ́ ẹ bá rí ọ̀bẹ, idà, àdá, Haúsá wá ń ṣòwò rẹ̀ o. Haúsá sì ń rọ, Haúsá ń rọ, kí lorúkọ ẹ̀? Haúsá ń rọ àdá àgbélẹ̀rọ tiwọn, idà, ọ̀bẹ. Kódà àwọn èèyàn wa tí máa ń ta ẹran ẹbí wọn, wọ́n máa ń rà á wá, tẹ́ máa ń kó wá. Tẹ́ ẹ bá dọ́jà, idà Haúsá máa wá tà tí lọ́dún gbérin ní. Ṣé tẹ́ máa wá fẹ́ jà, ṣé dà wọ́n fi jà láyé ìbọn? Àwọn Àmọ̀tẹ́kùn wa ò níbọn lọ́wọ́. Èyí ohun tó ń bẹ o. Ṣùgbọ́n torí pé kò sófin, èmi náà kàn lè lọlẹ̀ Haúsá kí n kàn ní mo ra idà, mo lọ ìbádọ́jà Kánò, ẹ̀rí tí wọ́n ń ta rẹpẹtẹ, kí n kàn kó idà bíi 400 kí n máa kó bọ̀. Tí n bá wá kó dé, bóyá mo fẹ́ tà ní, tẹ́ ẹ bá ní lọ́wọ́ mi, ẹ́ ní mo ti kó nǹkan. Nígbà tíjọba kò sófin tó dé, ṣé àìsàn ráwọn Haúsá tí ń kiri àdá, tí ń kiri ọ̀bẹ káàkiri ní láàrin ìgboro? Ṣùgbọ́n nígbà tí ò sófin tá a fi ń fún yẹn ní license, iná ẹ̀lẹ́lẹ́lẹ́yìn tó wá ṣòwò báàbàrà àdá ní ìṣe tá a fi sá ẹran ni o, tá a fi pàdé ní ọ̀bẹ ni o, Haúsá la ètè máa ń rí àwọn tí wọ́n máa ń kiri tí wọ́n ló sì dínwó jù. Ìyóò ń bẹ. Ṣùgbọ́n àwọn tó bá ń ṣe pé àwa afurasí, kò sí láì fi ń bẹ̀, torí èmi ò lè gbà káfíyà jẹ láìṣẹ̀ lọ́nà àìtọ́. Ìyàtọ̀ sì ń bẹ láàrin gbogbo àwọn tó ń bẹ ńlẹ̀ ní North. Gbogbo wọn náà kọ́ láwùsá, gbogbo wọn kọ́ ní Fúlàní. Ẹ̀yà pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ táwọn náà tó gbà fúnra wọn. Àwọn àpàrọ̀ lórí irọ́. Ìjà ronú wa. 2023 la wà yìí, 2022 kọ́ ni wọ́n ń pè bí ibi tá a wà yìí, 2023 ni. Yorùbá lọ́kàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́kàn lásìkò tá a wà yìí. Ká pawọ́pọ̀, ká jọ pera wa, bó lè ilẹ̀ Yorùbá ó ṣe ní lọ síwájú. Ọ̀rọ̀ Yorùbá nation á gbà á lọ, ṣùgbọ́n ẹ̀fọn tó bà lé kíní èèyàn ni ó gba sùúrù o, bàbá fẹ́ fọ́ra rẹ ní nǹkan, torí wípé alábọ̀dé ń bẹnu ọmọ Yorùbá. Àwọn ará bíi tẹ́sí ń jẹ̀jẹ̀kújẹ, especially Yíbò tẹ́ ń tàn yìí. Yíbò ò ní nǹkan kan tẹ́ ń fi sọ̀rọ̀ ajé ilẹ̀ Yorùbá wọ́n ń jẹ. Bí mo sọ fún yín nígbà wọ́n ń pariwo Biafra Biafra, àwọn tó wá wà ní Ìbàdàn wọ́n pera wọn jọ, ẹja dìbò. Èmi ṣèwádìí tèmi dáadáa ni. Nígbà wọn ó dìbò, nínú àwọn agbègbè àwọn bíi 1,000 tó dìbò, èèyàn 10 péré. Ẹ wo 1,000 sí 10, èèyàn 10 làwọn ò faramọ́ Biafra, àwọn 10 wọn làwọn lọ. Àwọn 10 tẹ́ ẹ bá kíyèsí wọn, wọn ò ní nǹkan kan ní gbogbo tẹ́ fi sọ̀rọ̀ ajé pátá. Sí wọn lè gbèlú wọn? Àní mélòó gbogbo ilẹ̀ Yíbò ọ̀hún bí ẹ ṣe ń bímọ tó, mélòó gbogbo ilẹ̀ wọn? Àní wọn ò tọ́yọ̀ state tẹ́ tó parọ́ báwọn jọ Ọ̀yọ́ state lọ. Káyọ̀ sọ pé wọ́n jọ Ọ̀yọ́ state lọ, 28,000 nílẹ̀ wọn ní sáré ilẹ̀ wọn, 28,000 ní sáré ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, 27, 29,000 ní sáré ilẹ̀ tiwọn nílẹ̀ Yíbò. Ṣe rò pé wọ́n lè gbélé? Wọ́n sì ń gbowó owó tó yẹ kí ìpínlẹ̀ márùn-ún ọgbà nílẹ̀ tó yẹ kọ́ Ọ̀yọ́ state ọgbà, wọ́n gbà á jù bẹ́ẹ̀ lọ. Fọ́nrán Yorùbá Ronú tá a ṣe fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti jáde. Àwa rọ àwa tájọ́ ọmọ Yorùbá, fídíò ẹ̀ fẹ́ jáde ní káwa ní òkúpa tiwa níbẹ̀. Ẹ̀ àwa táwa sì ti gba fọ́nrán Yorùbá Ronú, ẹ já kàn sí mi lórí WhatsApp lórí 23687432 láti gba fọ́nrán Yorùbá Ronú. A fẹ́ ṣe fídíò rẹ̀ fún wa ẹ pẹ̀lú ògo Ọlọ́run. Ìmí náà ó tún jáde lọ́dún yìí dáadáa ká tó tó ṣe ìbò, ìmí ó tún jáde. Á àwájí á jẹ́ àmọ́ ibi tí Yorùbá ti wà. Iṣẹ́ ìwádìí tó kún fún ọpọlọ àti làákàyè ní Yorùbá Ronú. Ǹjẹ́ ká tó gbọ́ díẹ̀ ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, fídíò rẹ̀ ó jáde, Yorùbá Ronú, lágbára Ọlọ́run.
Yorùbá ronú, ẹ jẹ́ àtẹ̀rò wa gbàrà, ìbàjẹ́ àrònú wa, ọ̀tẹ̀ pẹ̀lú dúkùú kò lè gbé wa débi kankan. Ká ronú wa ló dára. Gbogbo lọ́balọ́ba pẹ̀lú ìjòyè, ládéládé nílẹ̀ Yorùbá, ọ̀ká síwájú tó jò là ń bọ̀ lẹ́yìn tí mọ̀nàmọ́ná lanu dẹ́dẹ́ tẹ̀lé wọn. Ta ló lórí láyà tó lè kojú ọmọ àfàyàfà o? Yorùbá ronú o, Yorùbá ronú o, ká sowọ́ papọ̀ ká lè rọ́wọ́ mú. Ọ̀rọ̀ wa má bàa dàtẹ̀yìn rọ́gbọ́n akétí ajá, aké ajá létí tán o. Ìgbà yẹn ló lọ fọ̀bẹ pamọ́. Yorùbá ronú o, ká sowọ́ papọ̀ ká lè rọ́wọ́ mú.
Tó ojúmọ́ ire tó mọ́ mi láàárọ̀, èmi dúpẹ́ ò fọlọ́run ọba mi, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Mo nàpá àpàṣẹ gbé, mo gbẹ́sẹ̀ kò ṣeé gbé o. Mo dúpẹ́ o, ìbọn Ọlọ́run ọba, ọba adáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó dá mi sílẹ̀ Yorùbá láàrin àwọn ọlọ́gbọ́n èèyàn. Ọmọ mi, ojú tó lè mọ̀ máa wò ń bọ̀ yìí, ojú tó lé.
Ó bàbá mi.
Èmi alá ń bá kákìlọ̀ ń bá kíní ìdájí kùtùkùtù báyìí.
Bàbá mi, ẹ̀yin lẹ pé òun bá rú mi lójú kí n ná fẹ̀rẹ̀ ó dọ̀dọ̀ yín bàbá mi, torí náà mọ̀ pé àkìbọ́ lọ́kùnrin lórí tẹ̀ pírí báyìí gbogbo bàbá mi. Bàbá mi, bò ní sí dáadáa lẹ yí?
Àdúpẹ́ o, àdúpẹ́. Kí ló wá bá wá o?
Bàbá mi, ọ̀rọ̀ ìlú yìí náà mọ̀ ní bàbá mi.
Ìlú yìí.
A gbọ́ pé àwọn ọmọ kóòtù òjíire nílẹ̀ Yorùbá, Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu ní gbogbo wa fà kalẹ̀ láti dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti wá hàn yín bàbá mi. Bàbá mi, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tí náà sóun lẹ́yìn náà fọwọ́ sí láti lọ dupò ààrẹ bàbá mi?
Ojú tó lé.
Ó bàbá mi.
Ọ̀rọ̀ ńlá lọ sọ yìí. Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Ó sì ti mọ tèmi bẹ́ẹ̀.
Kàrò bàbá.
Tó ojú tó lé, ó wá yẹ kí gbogbo ọmọ Yorùbá jàǹfààní ọ̀rọ̀ yìí. Tó ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ní o, olóyè Lájí Àbá.
Mo gbádùn òwe tí Kazeem Òjó lọ́wọ́ àbí bọ́jọ́ lọ́wọ́ ní bójú lówó ní bójú lówó ni tí wọ́n kọ. Wọ́n ní àsùpá tó fẹ́ yàgbẹ́ láàrin èèkàn, sùúrù ló gbà. Bẹ́ẹ̀ ni, láàrin ẹ̀gún àsùpá ó sì fẹ́ ṣègbọ̀nsẹ̀, sùúrù ló gbà lóòótọ́.
Ògùnrìngùnrìn dáná ìtàn sí jù, dáná ìtàn sí gbó, èmi àmọ́ wípé ìtàn já àfìtàsó. Ojú tó lè tán ṣe kí ni?
Ìtàn wojú yín lọ bàbá mi.
Ojú tó lè já mu láti bo Odùduwà.
Bàbá mi láì.
Afeez Ọláolúwa Oyèwùmí, wọ́n ní Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun làwọn ti wá. Mo ti wá rí bàbá wa Oníkòyí tí wọ́n gbéṣẹ̀. Bàbá mọ̀ mí dáadáa, ilẹ̀ rí o. Mo ti wá rí, kódà gbogbo wá sórí ètò. Tẹ́ ẹ bá ṣe tán, tẹ́ ẹ bá pè wá, á jẹ́ pé yín. Ẹ pè mí lẹ́yìn ètò, 08023687432. Ẹ pè mí lẹ́yìn ètò.
Kí Odùduwà bó ló ti rí gan-an?
Ojú tó lé.
Ó bàbá mi.
Ọ̀rọ̀ ńlá lọ fẹ́ ká sọ yìí o. Yorùbá lọ́gbà pa yóò gún mọ́, ayé bá di rúdurùdu, èdè wọn bá ránṣẹ́ pé Odùduwà. Àlọ́ ni p'Odùduwà ó tẹ̀wọ̀n rọ̀. Àlọ́ ni p'Odùduwà ó wá láti ilẹ̀ Mẹ́kà, ọmọ Ilé Ifẹ̀ ni. Ọbàtálá ni wọ́n ní kò mọ̀ ọ́n ṣe. Wọ́n fi ọ̀tẹ̀ ohun àbùsí, wọ́n fi lé lọ sí òde Ìrànjẹ́. Wọ́n pe Odùduwà wá kó wá gbàkóso. Ojú tó lé.
Ó bàbá mi.
Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Odùduwà ṣe lóòótọ́ o. Ìdí nù tí gbogbo wa ọmọ aládé tá a fi dọmọ Odùduwà, gbogbo ọmọ òtù tá a fi dọmọ Odùduwà. Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Kí ni Yorùbá fi sẹ́ f'Odùduwà? Àbùsí náà ni. Iná bá di Odùduwà tó tẹ̀wọ̀n rọ̀, ó ti tẹ̀wọ̀n rọ̀ padà. Àbùsí ni mo fẹ́ fi fojú orí Odùduwà hàn. Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Ibi Yorùbá fi sẹ́ Odùduwà gbìyànjú, ibi la fi sẹ́ fún un.
Bàbá mi, nígbà ayé Ọ̀rànmíyàn bó ló tún ṣe rí bàbá mi?
Ọ̀kàrẹ̀ láì ẹ̀ Yorùbá mọ̀ tún ni ní tá a ṣe f'Odùduwà kò mọ̀ tán lára wa o. Ìlà tó ṣe fọ́mọ ọmọ rẹ̀ Ọ̀rànmíyàn. Wọ́n rán Ọ̀rànmíyàn lọ gbóòtú. Èrò wọn ni pé yóò lọ kò ní dé. Ọpẹ́lọpẹ́ ọkọ ẹ̀gbọ́n bàbá rẹ̀, ìyún Olówó Òdùrùkú, ní kí ò jẹ́ kí Ọ̀rànmíyàn kó lọ ṣègbé sínú igbó Lúbíà nígbà tí àwọn Lárúbáwá àti àwọn Yúróòpù tí wọ́n ń já wọlé èèyàn dúdú Núbíà lọ́jọ́ sí. Wọ́n ti mọ̀ pé sẹ́nu lé ní o, Ọ̀rànmíyàn ni wọ́n ní kó lọ.
Ojú tó lé.
Ó bàbá mi.
Ojú tó lé. Ọ̀rànmíyàn èyí tí wọ́n fi ń san fún náà nù wípé tójú bàbá bàbá rẹ̀ rí kójú tiẹ̀ náà kó rí ni wọ́n fi san fún Ọ̀rànmíyàn.
Bàbá mi.
Yorùbá Ronú la pè é, eléyìí la ṣe o, la ṣe o tó jáde ní ìparí ọdún tá a lò tán yìí láti lè jẹ́ ká mọ ibi tí Yorùbá ti ń bọ̀ àti ibi tá a dé dúró, kí la fi ń san fún àwọn aṣíwájú wa. Aṣíwájú kan tá a ní lónìí náà tí gbogbo àti kódà ọ̀tá rẹ̀ mọ̀ pé aṣíwájú ni ìní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àbádébẹ̀ aṣọ t'Awólọ́wọ̀, aṣọ ti Abíọ́lá, aṣọ ti Látòsà, aṣọ ti Sódẹkẹ́, aṣọ tayékándú ní ilẹ̀ Ẹ̀gbá, aṣọ sọsọsọ, aṣọ tolówó òdùrùkú. Ààrẹ Òpìtàn.
Mọ̀ san Àjàká lòun ọ̀sán Ọ̀yọ́ yarí o, wọ́n lọ gbé Ṣàngó wá, ogun wọn fi fọ́ Òwu Òdùrùkú níbi tí ilẹ̀ Tápà nílò lónìí, àwọn wọn nílẹ̀ dé Kaduna dé Burkina Faso nígbà àjọ èyí tí Yorùbá fi sá fólóore nu.
Mọ̀ sí o. Bàbá mi, láyé Aláàfin Ṣàngó ńkọ́, bàbá mi, bò ló ti rí ńgbà náà?
Ojú tó lé.
Ó bàbá.
Ọmọ mi kọ́ sì máa rí yìí bí láti Ìpàpó, ìlú Aláàfin, ìlú àwọn ọmọ Aláàfin Ṣàngó, èyí tí wọ́n fi sọ fún bàbá yín náà, ẹ wá gbọ́.
Ojú tó lé.
Ogun ọ̀fẹ́.
Ojú tó lé. Kí ni Yorùbá fi sẹ́ fún àwọn tí wọ́n fi ń san fún síbẹ̀yìn náà nu ẹ̀yọ́ ọmọ bàbá jọ́sí Ṣàngó wọn ọ̀jọ́mọ rẹ̀ kankan ṣoṣo kọjá Aláàfin Ọ̀yọ́. Èyí tá a gbọ́ ni pé Ṣàngó kú kò lórí pa ọ̀lọ́mọ.
Ebenezer Bankole, mo kàn rò pé ẹ kàn sáà fẹ́ ọkàwé kẹ́ máa kọ nǹkan. Aṣíwájú Ahmed ṣé yóò kúrò ní ìpínlẹ̀ Èkó, oní ọ̀wá tó ìpínlẹ̀ Ọ̀yọ́, oní ọ̀wá tó ìpínlẹ̀ Ògùn, oní ọ̀wá tó ìpínlẹ̀ irú tó ń ṣeun stéètì ẹnìkọ̀ọ̀kan wa náà, ká láwọn èèyàn tó ṣe pé wọ́n lè dúró tí wọ́n sì dúró tí èsì pé torí tí wọ́n fẹ́ jẹ ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Kogi àti Kwara. Ṣé Tinubu ẹ̀sẹ̀ fẹ́ kúrò nípínlẹ̀ Èkó pé mo ti ṣèkó dá o, ẹ jẹ́ wá ṣe Nàìjíríà, ẹ jẹ́ àmọ́ tẹ̀lé tí bá ń lọ kíkà ṣe pé a kàn ń ṣètò àbí kákàrò pé kákà comment pé ká yóò gbọ́ mi àbí ká yóò rí tí mò ń sọ ìyẹn kọ́. Ẹ̀rí tẹ́ bá wo mo sọ̀rọ̀ ní ìjẹta, ẹ lọ wo bí mo ṣe bẹ̀rẹ̀, mi ò torí sí àárí mi bẹ̀rẹ̀, ọdún 13 mi ló ń pè lọ lórí Facebook lórí ìtàn Yorùbá tá a ti dálẹ̀.
Ni wọ́n fi sán fún Ṣàngó tó ṣe pé ọba pokùnso, àwa ń dà á pè ní ọba Òṣó.
Lógun ọ̀fẹ́, bó ló ti láyé ọba Lùfọ́n?
Ọ̀kàrí ojú tó lé. Ó rí i pé mo sọ̀rọ̀ Ọ̀rànmíyàn, àwọn èèyàn ni wọ́n pe ọba Lùfọ̀n wá lẹ́yìn ìgbà tó ṣe wípé wọ́n fi ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun wọ́n fi rẹ́yìn Odùduwà, wọ́n àwọn ò ní gbà kọ́mọ rẹ̀ ó jẹ. Wọ́n pe ọba Lùfọ̀n wá, ìwọ ọba Lùfọ̀n wá ṣe àkóso. Ọba Lùfọ̀n lọ́rán Ọ̀rànmíyàn lọ gbóòtú, àmọ́ àdéhùn bẹ́ẹ̀ o, tí n bá lọ tán ọmọ mi ọba Lùfọ̀n àkọ́kọ́ là ń sọ ògbògbòdìrín, ọba Lùfọ̀n kejì aláyémọ̀ọ́rẹ́ ọmọ mi ní ẹjọ́ gorí.
Lọlá Ọlásùnkànmí ó ní you don't look Yorùbá, bóyá you don't look like Yorùbá ló fẹ́ kọ, you don't look Yorùbá pẹ̀lú ẹ̀wá tá àti ẹ̀gbẹ́ ìbò ìlànà pé òun tó lè sọ alábòsí eré nǹkan gidi kan. Mọ̀ pé Yíbò mọ́jọ àbáwúsá mọ́jọ ààrẹ òpin tẹ́lẹ̀ Ìbàdàn ìtẹ́jà àfìtàjọ sọ olóyè ilẹ̀ Ìbàdàn lèmi, èmi dá ń lé, mo dá ń lé nílùú tí wọ́n ti bí mi Ìbàdàn tí ń solúùlú gbajúgbajà ilẹ̀ Yorùbá lásìkò yìí, iná ti fi èmi joyè, wọn ò mú mi wá látoko lọ joyè wá joyè, wọn ò sì mú mi lóko lọ joyè, òye ilẹ̀ Ìbàdàn ni mo jẹ́ léyìí tó ṣe pé ó kárí ilé ó kárí oko ni kó bá lè mọ̀. Ṣùgbọ́n àwọn ó sòdodo ọ̀rọ̀ ojú àwárí àwárà nàárọ̀ ní àwọn bàbá tí wọ́n ò sì ṣẹ̀ máa kópa nínú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Ó ṣé o, ó ṣé o, Lọlá Ọlásùnkànmí, èsì ọ̀rọ̀ rẹ nu.
Tẹ́ ojú tó lé.
Ó bàbá mi.
Nígbà ọba Lùfọ̀n papòdà tán, aláyémọ̀ọ́rẹ́ gorí ìtẹ́. Àwọn bàbá wa ló tún fẹ́ wọ́n ránṣẹ́ lọ Ọ̀yọ́. Ọ̀rànmíyàn máa bọ̀, Ọ̀rànmíyàn máa bọ̀, aláyémọ̀ọ́rẹ́ ó ti gorí ìtẹ́ o. Ọ̀rànmíyàn dé, ó lé ibi tí wọ́n fi sá fún ọba Lùfọ̀n náà.
Ẹ bá wo gbogbo àwọn ẹni mọ́ comment rẹ ní ẹ̀fẹ̀, wọn ò ní fi fọ́tò wọn sí, wọ́n mọ̀ dá nǹkan bojú ni torí wípé lórí irọ́ ni. Ìbáwa lè níjọ́ mo ti bẹ̀rẹ̀ ètò ẹni kí n dá nǹkan bojú rí.
Bàbá mi àárẹ̀ ògìtàn, ta ni òòrè mọ́ bà?
Kárí láì ojú tó lé, ojú tó lé.
Bàbá mi.
Ó rí òòrè olóore mi ló di òòrè nígbà wàhálà pọ̀. Mo sọ fún ọ pé ibi la fi sá fún Odùduwà nígbà àwọn sàṣìtẹ́ fọ́ lójú mọ́ bà ńlọ́lọ́ o lọ́lọ́ pé babaláwo tó mọ fáwá ẹ wá dá fáwo bó o lójú ọ̀rẹ́ mi ò sì ní fọ́ gbé.
Máyọ̀wá Adédayọ̀, mo rò pé wọ́n fún un ní èsì. Ẹ fílẹ̀ ẹ̀ pé ajá tí bá ń gbó ó yẹ kárẹ́ nìkan náà tí wọ́n máa ń gbó. Ṣe mọ̀ pé àti jẹ́ oyè yín, ẹṣin inú ìwé ni wọ́n, wọn ò ní sáré.
Ajá inú ìwé ni wọ́n, wọn ò lè gbó. Ẹ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Alákìísà yín jó lóru sẹ́lẹ̀ ọ̀mọ́ bá ẹ tó wá bẹ̀rẹ̀ ẹ̀rọ tuntun ní 2023, irọ́ tí ò lè ta. Ẹ̀ẹ̀kan la tẹni dó ń tẹni dó mọ ìtẹ́ ẹ lè tàmí èèyàn 2022 lópin rẹ̀ ẹ̀ níbi kankan tẹ́ ẹ tàn wá sí lọ́dún yìí.
Ìdáfẹ́lẹ̀ lóòótọ́, wọ́n ní àfi táwọn bá rí nǹkan kan àti nǹkan kan pẹ̀lú nǹkan kan òjú tó lé.
Bó ṣe nínú ẹ bá fẹ́ gba fọ́nrán Yorùbá Ronú, ẹ kàn sí lórí 08023687432. Ọ̀rọ̀pọ̀ mbẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní bàjẹ́, á dé ilẹ̀ lérí, á sì bọ́ nínú àjàgà tá a wà. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe àtìlẹyìn ńlá fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìtàn burúkú ò ní ṣẹlẹ̀ láyé tèmi o, kò ní ṣẹlẹ̀ láyé tiẹ̀. Ààrẹ Laji Abbas ní orúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ìtànjá àfìtàsó gbé fún un.
Látẹ̀gbẹ̀rún ọdún ní tá a fi sá fún òòrè mọ́bà ní pé káfẹ̀tọ́ wọn dùn wọ́n lọ́tún Èkìtì ní tá a fi sá fún káìnú.
Bàbá mi, ayé òjìgí ń kọ́, bó ló ti rí ńgbà náà?
Ojú tó lé.
Ó bàbá mi.
Òjìgí tó ń wá Aláàfin Ọ̀yọ́ ni jagunjagun alágbára ni. Kó tó gorí ìtẹ́, ilẹ̀ Yorùbá ti dàrú, ilẹ̀ Yorùbá ò gúnrégé mọ́. Ó di pé eku òké bí eku, ẹyẹ òké bí ẹyẹ, ọmọ ènìyàn fọ̀ bí ọmọ ènìyàn mọ́. Nǹkan bàjẹ́ gan o. Òjìgí dìde pẹ̀lú òun àti Basọ̀run rẹ̀ Yamba. Wọ́n jọ gbógun ti àwọn ọ̀tá. Wọ́n lé Núpé dànù, wọ́n lé Ìbàrùbá dànù, wọ́n lé àwọn Bìíní ní Ẹdó, wọ́n lé wọn dànù. Wọ́n fi ogun yípo gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n gba gbogbo tí ń jẹ́ Tógò tó fi dé gbogbo Oǹdó. Wọ́n fi ogun yípo gbogbo ilẹ̀ Yorùbá. Ó dá gbogbo ilẹ̀ Yorùbá padà sí abẹ́ alágbára kan. Ojú tó lé.
Bàbá mi.
Kí ni wọ́n fi sá fún ọmọ rẹ̀ lọ́sẹ̀ ńlọlù Olúkẹ́ ọmọ Basọ̀run Yamba? Àwọn Ọ̀yọ́mèsì ní kò sí tó wu àwọn ju pé káwọn ọbẹ̀ ẹ̀sẹ̀ ọmọ wò lára bàbá Aláàfin Òjìgí. Ọmọ rẹ̀ tó dáràn kò rí ọ̀run. Ó pa Aláàfin Òjìgí, ọmọ rẹ̀ tó tó yẹ kó jẹ àrẹ̀mọ sí bàbá rẹ̀ lọ́run. Ìjẹ́ fi san fún un Yorùbá nù ojú tó lé.
Bàbá mi.
Sóńdè.
Mò ń dè bàbá mi.
Sóyè ọ.
Àgbọ́yé bàbá mi. Gáà ń kọ́.
Kẹ̀rìnjẹ́gbọ̀n Jagunlabi, òòṣà tí ń bu rẹ̀ jó wọ̀nyìnwọ̀nyìn gáà gáà. Yorùbá ọ̀rẹ́ pé mo dákọ̀ Basọ̀run Yamba.
Bẹ́ẹ̀ni,
Yamba ló bí gáà, ló bí Olúkòóyè, ló bí Olúkẹ́. Nígbà tí Aláàfin Òjìgí lọ tán, àwọn Ọ̀yọ́ wọn ránṣẹ́ pé Basọ̀run Gáà yìí pé ìyà táwọn ọba fi ń jẹ wá lọ́yọ̀ọ́ yìí pọ̀, ìwọ Gáà máa bọ̀ wá gbàkóso, wá gba ìlú. Gáà dé okògùn wá bí ṣe ń bá wọn pọba bọ́bá mọ́ba ìpinnu apá bí ìgbà téèyàn pa ìgbín bọ́mọbẹ eléyìí, apá bí ìgbà téèyàn pa ìgbín, ọ̀pá Lábísí, ọ̀pá wọn bí ojú, ọ̀pá Agbólú Ajé, bí ṣe ń pa àwọn Aláàfin ní kó tó wá di wípé o Aláàfin Abíọ́dún Adégbòólú pẹ̀lú àwọn Ọ̀yọ́ tí wọ́n pè wá àti Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn náà wọ́n mọ̀ lẹ́yìn Gáà, wọ́n pa Gáà, wọ́n dáná sun òkú Gáà ní o, wọ́n dáná sun òkú Gáà.
Bàbá mi, Àfọ̀njá ń kọ́.
Àfọ̀njá láyà lọ́kọ̀ alágbára Ààrẹ Ọ̀nà Kakanfò tí ìtò ní gbàgbé rẹ̀ láéláé sọ̀rọ̀ tí.